Will never know your type because ìwọ máa ń ṣépè fún àwọn ọmọ minor. She doesn't know you. She was not saying, she was saying the truth. She does not know you. She was saying the truth. Ṣé wo rí pé àwọn èèyàn tó wà positive ló máa ń bá ṣe ni? O ti rí wú èèyàn ti tiẹ̀ tí ò tí ó tó jẹ́ pé èpè nìkan ló máa ń ṣe nínú ayé tí Veekee James náà. Veekee James does not know you. Ìwọ àti ẹ̀ sí nínú category kan náà láti mọ̀ ẹ́. She doesn't know you. Ó yí pé mo Very Dark Man because Very Dark Man ṣe dáadáa nínú ayé, ó ṣe rere fún àwọn ènìyàn. Aláìdé ènìyàn nìkan ló máa sọ pé òun ètí wo Very Dark Man yẹn, torí Very Dark Man ó àìmọye àwọn èèyàn tó ti gbà kalẹ̀ sọ pé mọ́ ó lè dárúkọ Very Dark Man because that man is being truthful, doesn't have any negativities. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn sì? Kò lè mọ ìwọ Lizzy because abatẹnijẹ́ ni ẹ. Kò lè mọ ẹni tó ń gbọ́kọ lọ́kọ, ẹni tó máa gbọ́kọ lọ́kọ, tó máa ní pé ẹni tó ń gbọ́ ọkọ ẹ̀ kó kú, tó máa ní pé àwọn ọmọ tí ọkọ ẹ̀ tí yẹn bí fún pé kó fò ṣọlẹ̀ kó kú dànù. Kò lè mọ Lizzy. Ó wá sọ fún ẹ pé, "I don't know you." English tó sọ fún ẹ nìyẹn, "I don't know who is that." Kò dárúkọ non living things, kò dárúkọ non living things because o kàwé, o mọ meaning ní non living things. O mọ nǹkan tó ń pè ní non living things, o mọ meaning ẹ̀. Èèyàn kò kí ń ṣe non living things. Èèyàn, àwọn èèyàn tá à ń mí, nǹkan tí ò kí ń mí, òun ló ń pè ní non living things. Ó yẹ o mọ pronunciation nǹkan tó sọ. Ó ti yẹ tó bá mọ pronunciation, ní láti lọ sí Google kó tó mọ meaning ẹ̀. Non living things, nǹkan tí ò lè mí. Èèyàn títí ó mí, so kò fi ẹ́ pé non living things. Ó ti yẹ ń sìn, ìwọ mí. Ó ti yẹ ń sìn. Àwọn nǹkan tí ò lè move, tí ò lè kúrò níbi tó wà. Ó ti yẹ ń sìn. Àwọn nǹkan tó ń pè ní non living things yẹn, tó lè kúrò bẹ́ẹ̀, tẹ́ pé wọn lè kúrò níbi tó bá wà. Veekee James ò lè mú ẹ láíláí because of poor. O máa ń gbogbo látìgbà tó ti wà nílé ayé, àwọn tó dáa tó dáa fún ló máa ń ba tiwọn jẹ́. Ta ló ti tọwọ́ bọ ilé ayé ẹ̀ tó yẹ pé o padà tọwọ́ bọ ayé tiẹ̀? Tó yẹ sí torí pé ẹni tó bá sọ pé òun ti gbọ́n jù, ó máa ń fi ọgbọ́n yẹn balẹ̀ ayé rẹ̀ jẹ́ ni. Ta ló ti feel pé ẹni yóò ṣẹ̀ ẹ́ tẹ́ni yóò dẹ̀ ṣẹ̀, tó yẹ pé àyà ẹni yẹn, àyà funfun ló gbé dání, ọwọ́ ẹni yẹn, ọwọ́ ẹni yẹn kò sókè fún ẹ̀jẹ̀, tó jẹ́ pé ọwọ́ funfun ni ẹni yẹn gbé dání, tó rò bóyá o lè kọjú ìjà sí? Ó mọ̀ pé ara ẹ̀ ló ń kọjú ìjà sí. Wọ́n ní ọjọ́ tèmi kó tó wá sórí social media, Lizzy, ní 2019, kó tó wá sórí social media, kó tó wá ṣépè fọmọ tó yàn àbáràn, kó tó wá sórí social media, ó jẹ́ èèyàn nínú ayé tó bá ń fly káàkiri, tó ní ìgbàgbọ́ yí pé kò sẹ́nì kankan tó lè tó ẹ, tó lè débi tó wà. Gbogbo àwọn tó ní ìgbàgbọ́ lé lórí pé wọn ò lè tó ẹ, pé àkísà ni wọ́n ń wọ̀, Lizzy, ìwọ ló wá di alákìísà lẹ́nu. Ìwọ ló di alákìísà lẹ́nu. Ìwọ ló di ẹni tó ń sunú ṣọ́ọ̀bù lẹ́nu. Kí ni date èmi? Lizzy, inú ṣọ́ọ̀bù ló ń sùn sí lẹ́nu, ò ní nǹkan kan mọ́. Gbogbo àwọn tó ti bú pé bàràǹdà níṣẹ́ wọn, ìwọ ló dẹni tó ń di bàràǹdà lọ́jọ́ tẹ̀lé kò fẹ́ sí ayé ẹ̀. Àwọn tó sọ yí pé wọn ò lè jẹ́ èèyàn, wọn ò nílé, ìwọ kẹlẹ́kí ló ń gbé. Gbogbo wọn pátápátá ló ti ń gbé Lẹ́kí. Gbogbo wọn pátápátá ló ti rálé sí Banana Island. Lẹ́kí ò wá jẹ́ ní tìmọ̀. Ìwọ ló wá lọ gbé nínú ṣọ́ọ̀bù ní Àbújá. Ó gbé sí ayé ẹ̀ wáyé ẹ̀. Àwọn tó sọ yí pé wọn ò lè fún wọn ní visa, wọn ò lè travel, ta ló máa fún wọn ní visa? Báwo ló ṣe lè get visa? Wọn ò ní connection, wọn ò ní kankan. Gbogbo wọn pátápátá ló ti wà ní high places. Connection wọn ti wà connected in high places, high places. Ibikíbi tó bá wù Ìyábọ̀ bá kàn gbé passport ẹ̀ bá wọn lọ ni. Kò sí any Nollywood, èyí tó kéré jù nínú Nollywood, gbogbo ló ń fly away. Lizzy Anjorin, you are now the type. Ní ọjọ́ 2025 lẹ́yìn, Lizzy máa gbé passport wọ embassy, wọn ní fún ní wọn ní fún wọn máa reject ẹ. Look at your life. Your life is being rejected because of who? Because nítorí pé ẹni yìí ó ṣẹ̀ mí, I refuse because my DNA, DNA titi Lizzy, your DNA, not my own DNA, I reject it. Your own DNA is unforgiving. Okay, forgive. You don't forgive people. Your DNA, your own DNA. Ẹni yìí ó ti ṣẹ̀ mí o, I will take your name to Babalabule. This life will never succeed. Ó dẹ̀ fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Gbogbo sí ayé ẹ̀. Ṣé wo mọ̀ yìí pé òkúta bá sọmọ́ pọ̀, ọ̀pẹ máa sọ pa ẹ̀dààmú ẹni? Ẹni tó bá nílé jígí kò kì í ṣeré. Ó ti yẹn ti kò kí ń fi òkúta ṣeré. Ẹni tó bá ń gbé nínú glass kò kí ń ṣeré níbi tó bá ti ń fi òkúta ṣe. Òun náà ní bá wọn súnmọ́ bẹ́ẹ̀, tó ikú tó bá jù, ó máa wọnú ilé ẹ̀ lọ. Oko tí ó sọ mọ́yàn ni wọ́n sọ mọ́ ẹ padà. Lizzy, òun láyé ẹ ṣe wà ní jújú. Lizzy Anjorin, once upon a time, òun ní ìgbésí ayé ẹ lọ́jọ́ tèmi. Look at your life. Once upon a time, mo máa ń fún wọn ní ọ̀kadà. Once upon a time, mo ti wọ́n wọn lọ sí school rí. Once upon a time, glory past glory ló máa ń lò sí. You dwell in past glory.
This is Christmas. All your mates, lọ́wọ́ Tóyìn Abraham, lọ́wọ́ nǹkan tó fi ṣe invite àwọn èèyàn millions ní lady yẹn náà. Guys, ẹ gbọ́dọ̀ jáde on the 19. Over Sabi Aunty ó wà ní cinema. Ẹ gbọ́dọ̀ tún yáyá kàtí yáyà, ẹ kó family yín, ẹ gbọ́dọ̀ bọ́ síta láti support Tóyìn Abraham. Fídíò yẹn, cinema yẹn gbọ́dọ̀ wọ bílíọ̀nù yẹ yìí because lady yẹn náwó ọ̀nàwó lọ́wọ́ Tóyìn Abraham. Lizzy Anjorin, ayé títí ẹ wá jẹ́ once upon a time, past glory. Lizzy wọ́n live in the past glory, wọ́n live nínú past glory. But once upon a time, mo ti gbọ́ ọ̀kadà rí. Once upon a time that you cannot even show them the visit. O lè fún wa láwọn tó fún lọ́kadà ni, àwọn tó fún ní máa wú àárín, àwọn tó fún ní deep freezer àárín. This is 2025. Common rice, o lè share common rice. How much is rice? Èló ni rice? Eh, èló ni rice? Common rice, Lizzy, o lè share. Common rice, o lè share common rice. Common rice, o lè share. 2024 lọ, 2025 náà máa tún lọ. Story ló máa jókòó ìjókòó ìyá. Hello, ìgbà ológun fẹ́ yẹn máa dé. Me understand. Tí òyìnbó la fẹ́ kó sí ìgbà tó bá dé ní Sunday, ìgbà la fẹ́ kó sí. Kò ń ṣe pé máa wà permanent bẹ́ẹ̀ yẹn. Mo ti rí bọ̀bọ̀ yẹn láàárọ̀ ìṣá, mo tún ti gọra mi ṣá. Nǹkan tó ń sọ ni ó ń sọ̀rọ̀ bíi pé bíi báwo ló ṣe máa dé ní Sunday? Kò make sense. Ó yẹ kó dé bí ọjọ́ Monday. Sunday ló máa gé. So ibo la máa gbé sí Sunday? Tó máa gé ní Sunday, ẹ̀hẹ́n, wọ́n ti ẹ̀gbẹ́ bá wa kó sínú fíríjì tiwọn. Tó bá dé, tó máa gé ní Sunday, àgbẹ̀ máa gbà ní Monday. All right then. All right then. Okay. All right. Màá pè yín later. Ṣé kò yẹ yín sìn? Ń pé agent ni. So guys, bí a ṣe ń sọ̀rọ̀ wa lọ, don't be evil. Ti yẹ yín sìn. There is no evil in my own DNA o. Because yẹn sọ kí ní kan fún ẹ. Tó bá sọ òkò báyìí, tó bá da ìyẹ̀pẹ̀ báyìí síyàn báyìí, ó máa fọ́n wá sí wọn náà. Òkò kínkínní tó sọ síyàn yẹn, díẹ̀ náà máa ṣe wá fún ẹ padà. Ó ti tán, ẹjọ́ máa jẹ́ mi. Ṣé ti yẹ? Ta ni Lizzy ti dè mọ́lẹ̀? Ẹ máa gbogbo àwọn tó sọ pé wọ́n ò lè lọ sí Amẹ́ríkà, wọ́n ò lè lọ sí, wọ́n ò lè travel tó wù, gbogbo wọn ló ń travel anyhow. Lizzy jẹ́ òun ló ti travel last, ó lè lọ bí kankan mọ́. Ayé ẹ ti di local, ayé ẹ ti di local. Lọ́wọ́ gbogbo àwọn set ẹ, wọ́n tiẹ̀ ti jù ẹ lọ, wọ́n tiẹ̀ ṣe set ẹ, ẹ sí nínú same set. Bàbá máa pe ìwọ àti Ìyábọ̀ Òjó, ẹ̀ sí nínú same set. Lizzy, ìwọ àti Ìyábọ̀ Òjó sí nínú same set. Ìwọ àti Ìyábọ̀ Òjó ẹ̀ sí nínú same set. Tọ́wọ́ máa wò, ìwọ àti Ìyábọ̀ Òjó ẹ̀ sí nínú same set. Wo Ìyábọ̀ Òjó lọ sí London. How many days ló lọ ní London yẹn? How many days ní Ìyábọ̀ Òjó lò ní London yẹn? How many days? Ó dà pé 2 to 3 days ló lò ní London yẹn, tó fi wọlé, tó fi dé padà, tó fi dé padà. Ìsì ayé ẹ ti bàjẹ́, gbèsè ayé ẹ ti ṣá málámálá. Ta ló kó bá ẹ? Ta ló kó bá ẹ? Kò sẹ́ni kankan tó kó bá ẹ. Ìwọ tó ń tẹ́wẹ́ dẹ̀dí ni òun fẹ́ ṣàyè àìsí block mi ní ìtẹ̀ ní ṣe ẹ. Kò sí nǹkan tí ìyá ilé wa ṣe lórí WhatsApp mi ní ṣe. Tí bá ti block yín sìn, kò sí bẹ́ẹ̀ ṣe lè wá sórí WhatsApp mi ní ṣí. Ọlọ́run kó máa róúnjẹ lọ́wọ́ mi kó bá kọ́, torí pé àwọn tó ń block lórí page mi, wọ́n ń ṣe wèrè. Wọ́n máa screenshot ẹ̀ wá kí wọ́n tó sọ pé kán block ẹ̀. Wọ́n máa screenshot nǹkan tó kọ tó lè fẹ́ block ẹ̀, wọ́n máa screenshot ẹ̀ fún mi. Tí ò bá tẹ́ mi lọ́rùn, máa ní kán block ẹ̀. You see this page? If this page does not satisfy your life, fuck off, fuck off. Do you understand? Those are the days, those are the days wọ́n máa ń sọ yìí pé wọ́n collaborate pẹ̀lú anybody. Was that one tí page yìí, nǹkan tó ń ṣe lórí page yìí, anywhere tó bá ti rí wọn yẹn máa wà. If you don't love it, tó like it, fuck off. Ó ti yé ìyá ẹ̀, fuck off. Torí àwọn tó ń block lórí page, tó bá block ìyá ẹ̀, Ọlọ́run kó máa rajà lọ́wọ́ mi yìí ní ṣe kó jẹ́ customer mi ní ṣe ẹ̀. Tó o bá ṣe nǹkan tí ò dáa, àwọn òun block ń bíbà. We hardly block, I'm telling you, we hardly what? We hardly block on our page.
So think before you drop, because four people work on this page daily. Do you understand? Think before you block. We don't want any negative vibe here. If you are not pleased with whoever tá à ń fún jẹ lórí page, fuck off, fuck off. Àwọn yàrá yà ẹ àgbéṣẹ́ wọn yà ẹ, ó ti yé yà ẹ, fuck off. Ó ti yẹ. I don't know any other page, but this page o, anybody tá a bá tẹ̀ sí lójú níbí bá and you are not pleased with it, fuck off, block me. Do you understand? If you write any nonsense and they saw it, they work 24 hours on this page. Tí kan bá ṣe ń lọ fún break kan padà. Ó ti yẹ, owó ìyá ẹ ló jẹ bẹ́ẹ̀. Ó ti yé ìyá ẹ. They work on this page and we don't go for trouble. You see, everybody that work with me, they know that they must not go for trouble. Ó ti yé ìyá, torí mi gangan ni trouble. So I want them to come for my own trouble so that I can give them their dose, because I will not stop giving them their dose. I will not find your trouble. When you find my trouble, I will not stop. I will not stop. I will come for you on the 1st. I will come for you on the 31st. I will come for you on the 25th. I will come for you. No day I will stop. Eh? Ah, let me put my pen here. Let me stop. No, that's why I don't come for anybody trouble. Because I know I will not stop when you come for my trouble. I will continue. You will never see me go for you first. Ọlọ́run ní jẹ́. Àwọn èèyàn kì í ṣẹ̀ mí. Ẹni tí èèyàn dẹ̀ kì í ṣẹ̀ kò kì í wájà. Ó ti yẹ ẹ́ sìn. Kò sẹ́ni tó máa ń ṣẹ̀ mí nínú ayé yìí. I'm a very simple person. I love too much happiness inside of me. Èèyàn kì í ṣẹ̀ mí. So mi kì í réyàn pé èèyàn ṣẹ̀ mí. Tó bá ṣẹ̀ mí, tí ayé ẹ bá fi lè lọ ṣẹ̀ mí, wàá mọ̀ pé ilé ayé yìí wà ó pé méjì. Ṣé kò yé yà? Máa fa ayé wọn, máa fi gbogbo nǹkan tí mo ní nínú ayé mi ni màá fi wọ̀n. Do you understand? So we don't look for trouble. Hey, àwọn iṣẹ́ àwọ̀ mi ní iṣẹ́ àìlọ ẹgbẹ́ ní ta ṣẹ́ wa pamọ́ mi kò ní iṣẹ́ àbí ṣẹ́ àwọn àtàwọn ẹ̀. Dáàdi iṣẹ́ ìríṣẹ́ àbẹ̀ ṣẹ́ wa pamọ́ pamọ́ ẹ fẹ́ mọ̀ pé mi ń gbé iṣẹ́ àwà síbi o. Ìta ló máa ń wà. Yẹ ìta ló máa ń wà. Ṣé ní tissue kẹfì nù? Yẹ ẹ ìní tissue mi rà. Other side ní tissue wà. Ṣé ó ti wà okay? Ah, ẹ má block ibẹ̀ yẹn o. Ẹ rántí pé a máa bọ́ síta o. Do you understand? Ó ti ń lọ. Ibo ló wà ló wà? Ẹ má yẹ kó block that side o. Ṣé ó padà bọ̀?
Ẹ kò sọ fún wa nọ́mbà.
Wọ́n ìtẹ́ sọ wá sọ pé kó wá dúró síbí. Ìgbà tí kò sọ fún yín.
Ṣé container?
Yeah.
Mo ṣe bóun ló direct wọn wọ́n bí. Kò kàn ní.
So guys, ẹ má hesitate láti contact wa. Bá a ṣe ń sọ̀rọ̀ wa lọ. Lizzy, next time you go to your Google, tó ti yé ìyá ẹ̀.
Ó lè wá.
Tó bá mọ meaning ẹ̀, ṣé kò yé ìyá ẹ̀? Guys, tó bá pè nǹkan ní non-living things,
Kò sọ fún mi nọ́mbà kan.
wàá kọ sí Google, "What is non-living things?"
Ẹ which number?
Wàá kọ sí Google, ó ti yé ẹ, ó máa gbé jáde fún ẹ. Ó ti yé ẹ sìn.
Nọ́mbà wo?
Èèyàn kò kí ń ṣe non-living things. Ọmọ pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Bàbá ẹ̀ kúrò bẹ́ẹ̀. Ebi ò mọ nǹkan tó jẹ́ pé wọ́n sọ pé kó wá sí bíbáyìí fún.
Kí ló ń wá bí?
Ẹ má ẹ̀kọ́ rí yín lórí Facebook. Àwọn kọ́ mọ̀ ń ṣe ṣé omi lọ́wọ́ ẹ gbé ṣé àyín síbí.
Ẹ máa bọ̀ bí ẹ máa bọ̀ bí ẹ máa dúró sí báyìí náà. Ẹ máa bọ̀ bí báyìí.
Ẹ jẹ́ kó dúró, kó tiẹ̀ jẹ́ kí Lukman dé ná.
Ṣé lè ti dúró?
Ẹ ṣáà máa bọ̀ ẹ.
Ibo ni a máa gbà bẹ́ẹ̀ yẹn?
Space wà.
Ẹ má gbé síbí o.
Wọ́n ṣe wọ́n.
Wọ́n ń ṣe inú ibẹ̀ yẹn.
Kò ń ṣe ní. Kí ni nọ́mbà wọn?
Lukman ti dé.
No, move on.
You know why? You know why? Because the ground is wet. Wet.
Okay, it's not, it's rolling.
Hey, you see, it's not a.
Lukman, where do you want them to put it?
You go through.
How are they gonna go there? You can't find one container there.
Everybody's have container here.
Yeah, I know. What about that one? Is it not empty?
Which one?
The one in front of it, that side.
The blue one?
The blue one.
No, it's full. It's full of beans.
Okay.
If it's not, why we gonna suffer like this? Pardon? They knows.
But there is no way they can come here.
There is no way this driver can.
No, it's not coming here.
No, it's not coming here. That's where you're gonna stop.
It's going back.
You're going back. The container gonna be.
You need to stop so that we can pass.
Yeah.
Make sure there's not close that
They'll do that. They'll close it.
Shut them, you can
Tell him where he's standing before he's fine.
We give him that to pass.
Yeah, sure, there's space there.
So guys, ẹ má hesitate láti contact wa. Ṣó ti yé yín sí? Ṣó ti rí sí? Ó ti rí. We're not living things lélẹ̀. Lọ sórí Google. Ṣó ti rí? Tó bá lọ sí orí Google, non-living things are objects or substance that have never been alive. Tí wọ́n sí láyé tó lè move, àwọn nǹkan tí ò lè move. That have never been alive. Àwọn nǹkan tó yẹ pé kí wọ́n mì. Èèyàn ní wá, we can never be a non-living things. Torí mi ìrìn tó fún ẹ ní doctorate olórí burúkú. Because o feel pé movie tí wọ́n ṣe yẹn ó ń wọnú ọpọlọ ẹ̀. Jọ̀wọ́ pé wọ́n ló máa sọ pé wọ́n ló heart jù, wọ́n ló ṣe fíìmù tó fine jù. Ayé ẹ̀ wá wà ní jùjú nígbà tí wọ́n wá ń fi movie yẹn tó fi ń pa billions. Ibẹ̀ láyé tiẹ̀ wá ti wá bàjẹ́. Gbogbo ṣe ba ilé ayé ẹ̀ jẹ́ ládùn fan base tó ní. Lizzy Anjorin, ládùn fan base tó ní. Zero kọ́bọ̀ ó mú jáde. Ó wá ń bá wọn lé monetization lórí social media. Ládùn fan base tó ní, Lizzy. Kò sí fan base yẹ kankan tó lè ràn yá ẹ lọ́wọ́ tó bá ní problem. Kò sí fan base kankan tó lè ràn yá ẹ. Ládùn fan base tó ní, ò maintain ẹ kó kárí ẹ̀ ẹ̀. Èèyàn tó ṣẹ̀ mí mo fẹ́ fún jẹ, èèyàn tó ṣẹ̀ mí mo fẹ́ fún jẹ. Gbogbo fan base tó ní láyé ẹ, Lizzy Anjorin, kí ló fi ṣe? Ó fi wọ́n ṣe bàbá lábúlé last year. Kò sí kankan ò gba mílíọ̀nù jáde lára àwọn fan base ẹ. Àwọn fan base Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó tó sọ yí pé kò ṣe Nollywood mọ́, Ìyábọ̀ Òjó tó jẹ́ ká mọ̀ yí pé kò ní mọ́tò, Ìyábọ̀ Òjó tó sọ fún wa pé kò nílé, kò ní ṣọ́ọ̀bù, kò ní nǹkan kan. Kí lẹ̀ ń gbé, daddy? Oh, okay. Ṣé kò yẹ yín sìn? Ìyábọ̀ Òjó sọ pé kò nílé. Ìyábọ̀ Òjó ló lẹni tó ra ilé sí kí lorúkọ kìíní, Banana Island. Ìyábọ̀ Òjó tó sọ pé kò ṣe movie rí, Ìyábọ̀ Òjó ló di ẹni tó ṣe kíni? Kí ni Ìyábọ̀ Òjó ṣe? Ìyábọ̀ Òjó di ẹni. Ẹ jẹ́ ń tán kínní nítorí pé ń pariwo ń bìbà kò ní jẹ́ kẹ́yìn gbọ́. Ẹ ní máa gbọ́ gbogbo ariwo yìí mọ́ sí, ó máa reduce ẹ̀. Ìyábọ̀ Òjó tó sọ yí pé, tó sọ fún wa lórí social media yìí pé kò rówó ṣe fíìmù, Ìyábọ̀ Òjó máa ṣe kí lorúkọ movie tí Ìyábọ̀ Òjó ṣe jáde yẹn náà? Warrior. Ó ṣe kí lorúkọ ẹjọ́, kí lorúkọ movie tí Ìyábọ̀ Òjó ṣe nígbà yẹn? Ó ṣe movie jáde, ó gbé lọ sí cinema, ó gbé lọ sí London. Nǹkan tó wá sọ fún wa lórí social media nípa ọ̀rẹ́ tó wà ní British, tó wà ní inú UK níbà, òun ló gbówó lẹ̀ tó fi ṣe movie yẹn. Ìyábọ̀ Òjó ẹ̀ mà ló ti ra lé sí Banana Island. Ìyábọ̀ Òjó máa ó máa ń fò kiri mà ní wọn ò máa Làbákẹ́ olódodo, God will bless you. Ìyábọ̀ Òjó mà ló di ẹni tó ń fò káàkiri. Ìyábọ̀ Òjó mà ló di ẹni tó ń lọ sí one country to another, tó yẹ pé wọ́n tún fún ní award àfojúrí. Àwọn Ìyábọ̀ Òjó tó ti rò pín, àwọn tó yin abọ́ràn tó ti rò pín, àwọn máa ń gba award ojú rí, award tí ojú máa rí, tí gbogbo ayé máa rí wọn sí. Lizzy Anjorin, àtijọ́ ta ti mọ̀ ẹ́, ò gba award ojú rírí. Award tó máa ń gba, award ká má fojú rí, award tó máa ń gbà, award tá má fojú rí, òun ló máa ń gbà. Ògbésí ayé ẹ̀ wá sọ pé ó ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn láyé ẹ̀ ṣe wà ní jòjò. Tí o bá wà láyé, tó bá tẹ̀ mọ́lẹ̀, tẹ́ni yẹn bá ti sọ fún ẹ pé pẹ̀lẹ́, jẹ́ kí pẹ̀lẹ́ yẹn jẹ́ kó jẹ́ pẹ̀lẹ́, má jẹ́ kí pẹ̀lẹ́ yẹn, má jẹ́ kí ó jẹ́ nǹkan míì lára ẹ̀. Just let it be like that. Ayé Lizzy ò bá máa dájú báyìí lọ lọ́jọ́ tèmi ládùn fan base tó ní, kó má tiẹ̀ fẹ́ fi sinimá yẹn, kó má fẹ́ fi ṣe nǹkan rẹ̀ ní ọjọ́ tèmi. Lizzy, ìwọ kọ́ ló máa gbé movie jáde tí o gbogbo movie tó ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó wá bẹ́ẹ̀ tó rò bóyá òun lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀, bọ̀bọ̀ yẹn padà ṣàgbákò ní. Movie tí wà àti bọ̀bọ̀ yẹn jọ ṣe, 161 ló wà títí di on the 25 thousand. Movie yóò kúrò ní 125. Tí Tóyìn Abraham, Lizzy, tó bá jẹ́ pé o lo ilé ayé ẹ̀ dáadáa, o lo fan base ẹ̀ dáadáa, wàá máa rán YouTube lẹ́nìí. Tó o bá fẹ́ owó yẹn, wàá máa fowó yẹn ṣe give away. Kó má fẹ́ owó yẹn, wàá máa fi ṣe give away, wàá dẹ̀ tún máa ta aṣọ ẹ nínú ayé. Wàá máa rán YouTube, wàá máa ṣe àwọn small clip because you are actress. Wàá máa pe àwọn small irú Àríkẹ́ yẹn ń sìn ọmọ actress lòun náà, ẹjọ́ máa heart. Yes, wàá wá fi ọkọ tó lọ jágbà, wàá fi ti dání pé ò tí ì balẹ̀ ayé ẹ jẹ́. Ìgbà tó kọ̀ lù ẹ́ àti kó dá ọkọ̀ gbà tó bá dákẹ́, ṣé ńgbà tí Mercy dákẹ́, Ṣé Mercy kúrò láyé ni? Ṣé ojú Mercy ò rí ju ti tiẹ̀ lọ? Ojú Mercy ò rí ju ti tiẹ̀ lọ? Ṣé ó dá wọn lóhùn? Kò sẹ́ni kankan tó dá lóhùn, torí pé má nìyẹn ò sọ fún pé òun ò fẹ́ mọ́. Kò sẹ́ni kankan tí Mercy dá lóhùn. Ìjẹ́ wọn gbẹnu wọn dákẹ́ lẹ́nu, wọ́n gbẹnu wọn dákẹ́. Ìjẹ́ Mercy ń ṣe movie àbí kò ṣe movie? Mercy continue láti máa ṣe movie. Movie ẹ̀dẹ̀ ṣe ń lọ síwájú. Tó tiẹ̀ dákẹ́ lásán, ò máa dúró fans sí Mercy ni, ò máa dúró àwọn èèyàn tó tún lọ́ọ̀gbọ̀ ẹ̀ mọ́ ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Ó mọ ni Lizzy, kó o máa ṣe YouTube, ó máa dún èèyàn tó máa ti wà lórí YouTube ẹ̀, kó má nídìí owó yẹn kó kan. Ṣé o mọ̀ pé o sọ pé billionaire ni ẹ? Billionaire ti tiẹ̀ kò fẹ́ owó, ó ti yẹ ẹ́ sìn. Kó má fi owó yẹn kó kàn máa fún àwọn èèyàn níta, kó máa fún àwọn èèyàn níta. Tó bá ṣe YouTube, tí Tóyìn bá gbé YouTube jáde, Lizzy Anjorin, láàárín 2 days ó ti wọ 2 million. Tóyìn Abraham, mo máa wo gbogbo YouTube ẹ̀. Ìwọ wo Wùnmí, àwọn tó sọ yí pé o ní ọpọlọ jùlọ. Ah, Wùnmí, Wùnmí, Wùnmí Toríọlá, gbà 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 gbà. Wùnmí Toríọlá ṣe movie kan láìpẹ́ yìí, ó yẹ ṣe movie kan síta ni. Kí ló orúkọ movie yẹn náà? Mo share sórí page mi. Wùnmí Toríọlá, èmi àti Wùnmí lórí YouTube, àjọ glue pọ̀ ni èmi àti Wùnmí. Wùnmí Toríọlá movie lórí YouTube, ó ṣe movie kan. Ẹ nídìí láti lọ wo movie yẹn o. Ọlọ́run alákòóso, oh shit, mi ò mọ̀ kan tí gẹ̀yẹ́ gbé movie yẹn sórí YouTube fún. Ó yẹ kó gbé lọ sínú sinimá ni. Láti beginning of that movie to the end, ó wẹ̀ emotional, emotional ni. Kò sí ẹni tí ò ní wò. Àgàgà yìí, single mother, ah, mo gbé fún yín, àwọn ọmọ yín aṣoríire. Movie yẹn ó jẹ́ kó yé mi pé kò kí ń ṣe yí pé èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ single mother. Tẹ bá rẹ́ni tó ní ọmọ bíi márùn, ẹ má bo, ẹ má fi sọ̀rọ̀ sí. Kò ṣe dúdú nínú ẹ. Ìwọ tó wà ní ọkọ tó jẹ́ pé ọkọ ẹyọ kan péré ló fẹ́, tó wá ń bú ẹni tó jẹ́ yí pé ó fọ́pọ̀ ilé, fọ́pọ̀ ilé, fọ́pọ̀ ilé, fọ́pọ̀ ilé, ó wá ń feel pé dídùn nú ẹ ní pé kí ló dé tó ń bímọ fún ẹ, ọmọ ẹyọ kankan ló ń bí kiri. Ó ṣe dídùn nú wọn. Ìmíì nínú wọn, it is not their fault. Kò ń ṣe dídùn nú wọn. Ah, Wùnmí, ó gbé fíìmù yìí kalẹ̀. Ah, orí eléyìí ṣe Wùnmí Toríọlá lọ́wọ́. Wùnmí Toríọlá lọ bá òfin Lizzy. Níbo ló níbo ìyálàjà ẹ máa sáré lọ tí Wùnmí Toríọlá bá gbé fíìmù kalẹ̀? Ìyá ẹ, mo sọ pé ìyá ẹ, ìyá ò ní lè tẹ̀lé sí gẹ́yẹ̀ ń gbé fíìmù kalẹ̀. Gbàgbé òṣì, ẹ gbàgbé bó ṣe ápù. Wọn ò bá lé ayé ara wọn jẹ́. Wá sọ yí pé aṣọ wo wọn ti gbogbo ayé ló ti gba business yẹ. Ọlọ́run, àwọn èèyàn prefer láti lọ sí ọ̀dọ̀ ọba ńlá. Àwọn èèyàn prefer láti lọ raṣọ lọ́dọ̀ ọba ńlá dàpọ̀ wá sọ́dọ̀ ẹ̀ Lizzy. Àwọn èèyàn bá fẹ́ ṣe wedding nísìnyí, Lizzy, ẹni tó ṣe wedding gangan, ó lè wọlé sí ₦8,000 torí pé ó fẹ́ ṣe wedding. Òye kò sẹ́ni tó fẹ́ break báǹkì mọ́ láti wọṣọ, kò sí. Àwọn èèyàn ready láti wọlé sí ₦10,000 pé láti rán pé àwọn fẹ́ ṣe wedding, because wọ́n mọ̀ pé after that wedding, aṣọ yẹn kọ́ làwọn máa jẹun, làwọn máa fi jẹun. Everybody save owó wọn nísìnyí. Kò sẹ́ni tó fẹ́ break ilẹ̀. Nítorí ẹni gbogbo èèyàn ṣe mú ọ̀dọ̀ owó ọba ńlá yìí. Lizzy ló máa raṣọ. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Lizzy sọ ni nínú ìgbà tí wọ́n mú ní Nàìjíríà, wọ́n mú ní olè Dúmọ̀tà. Ó ní pé nígbà tí wọ́n kọ́kọ́ ta stone, ẹ máa gbọ́, Lizzy ní pé nígbà tí wọ́n kọ́kọ́ ta stone, òun ni first person tó kọ́kọ́ patronize wọn ní Ìdúmọ̀tà. Ẹ mọ stone sí Àríkẹ́ gbé jáde tí Lizzy sọ pé Amẹ́ríkà lòun ti rà, Ìdúmọ̀tà ló ti ra stone, Ìdúmọ̀tà ló ti rà. Ó ní pé gbà tó kọ́kọ́ máa ta stone ní Ìdúmọ̀tà, póun ni first person tó kọ́kọ́ introduce stone yẹn wá sí Nàìjíríà. Òun lòun kọ́kọ́ introduce yẹ sí wọn, òun lòun introduce stone yẹn sí wọn. Ìdúmọ̀tà ló ti lọ kó stone yẹn, òun lòun kọ́kọ́ bá wọn rà. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, many many things. So kò sí irú Vicky James yẹn will never know you, Lizzy. Òṣìíre ni. Ṣé ọmọ ọ̀dọ̀ ní lílí Vicky fẹ́ gbà ẹ́ fún ni tó máa fi mọ̀ yálà já ẹ̀? Ṣé ó máa gbà ẹ́ fún ọmọ ọ̀dọ̀ ni tó máa fi mọ̀ ó? Ta ló rí nínú ìdílé àwọn Vicky tó ń ṣépè? Ta ló rí níbẹ̀? Ta ló rí lára Vicky tó ń ṣépè? Àwa mú ẹ kó lè mú ẹ láyé láyé, because ó mọ̀ pé ẹni òdọ̀tí ni ẹ. Ọmọ tí gbẹ tó máa kígbe, wọ́n fẹ́ mọ connection ẹni, wọ́n fẹ́ mọ connection ẹni. Connection tó yàn àbọ̀ àwọn ti lè ju tìyá ẹ lọ. Ọlọ́run, Lizzy, connection tó yàn àbọ̀ àwọn ti lè ju tìyá ẹ lọ. Sọ wípé bó ṣe ń kígbe táwọn èèyàn ẹ ti Ìyábọ̀, kò yẹ kó tẹ̀lé Ìyábọ̀, kò yẹ kó bá Ìyábọ̀ ṣe mọ́, ìwọ ló yẹ kó bá ṣe. Kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe, Lizzy. Kò sẹ́ni tó fẹ́ bá ẹ lépè ṣe. Aláfọ̀ṣẹ bàbá lábúlé tó ń gbọ́mọ ṣépè, kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Nobody tó fẹ́ súnmọ́ ìyá ẹ̀, àfọwọ́n olórí burúkú bíi titi ẹ, àfọ àwọn olóṣì bíi titi ẹ. Mo sọ, mo tún sọ, àwọn olórí burúkú ẹ̀dá nìkan ló lè bẹ́ẹ̀ ṣe. Àwọn aṣòṣì màmá, àwọn tó nígbàgbọ́ nínú oògùn ṣiṣẹ́, àwọn nìkan ló lè bẹ́ẹ̀ ṣe.
Ó ṣe àwọn tó ń ké pe Olúwa, àwọn tẹjọ́ ń ṣe ògùn, àwọn nìkan ló lè bẹ̀ ṣe. Lizzy, àwọn olóṣì bíi titi ẹ, àwọn nìkan ló lè bẹ̀ ṣe. Ó ti rí gbèsè ayé ẹ, ó ti rí ibi tí gbèsè ayé ẹ ti rún jégéjégé, ayé ẹ ṣe bàjẹ́ in details, ayé ẹ ṣe bàjẹ́. Ó ní fan base, ó rí lòdì rí ó yẹ ọwọ́ bá àwọn fan base wọn tó máa fún Ìyábọ̀ ní gift, tó máa fún Fúnkẹ́ Akíndélé ní nǹkan, tó máa fún Tóyìn Abraham ní nǹkan, inú máa wọn, inú máa wọ́n ẹ̀, torí kàkà kò ní good fan base, àwọn olòṣì tó máa bẹ́ẹ̀ bá tèèyàn jẹ́, àwọn ló ń kó kiri. Àwọn tó máa tọrọ jẹ 5 5,000, àwọn tó wá ń tọrọ jẹ lọ́wọ́ ẹ, àwọn ló ń kó kiri. Show me your friends, I know who you are. Òun làwọn olórí burúkú tó ń kó kiri, àbí àwọn tó máa fún láṣọ àlòkù, àwọn ló ń kó kiri. Ṣòro àwọn òtòṣì èèyàn lẹ́gbẹ̀ẹ́ Ìyábọ̀? Ṣorí Ìyábọ̀ kó ráǹdù ara ẹ̀ mọ́ àwọn òtòṣì èèyàn? Ó ti rí kó so mọ́ àwọn òtòṣì èèyàn bíi titi ẹ̀, tó yẹ pé tó bá ṣe birthday, òtòṣì èèyàn ló máa celebrate ẹ̀. Àwọn òtòṣì, àwọn àlùmáńjìrì, àwọn ló máa celebrate ẹ̀. Ṣó ti wíwẹ̀ lọ́dọ̀ àwọn Ìyábọ̀ Òjó? Tí Ìyábọ̀ Òjó bá ṣe birthday, orí àwọn èèyàn tó máa ń fún ní surprise, ó rí surprise tó máa gbé wá tí ò ní mọ̀ pé àwọn fún òun ní surprise. Tí Tóyìn Abraham bá ṣe birthday, òrí àwọn èèyàn gidi tí Tóyìn Abraham máa lanu báyìí pé ta ló ṣe ilé ìfowó. Ìjọ wo ló ti rẹ́ni tó ṣe owó ẹ̀ fún ẹ rí? Ìjọ wo ló ti rẹ́ni tó ṣe owó ẹ̀ fún ẹ? Mo bèèrè lọ́wọ́ ẹ̀, ìjọ wo ló ti rẹ́ni tó ṣe owó ẹ̀ fún ẹ rí? Tó tiẹ̀ lè rí láíláí ni, because ó ti tán fún ẹ, ó ti tán pátápátá. Gbogbo ilẹ̀ tó máa ń kígbe ó ń talẹ̀ o, ó ń talẹ̀ o, àwọn bàbá ẹ ti wà nínú ilẹ̀ yẹn. Gbogbo sí ayé ẹ, wọ́n mọ̀ mọ̀ bá tiẹ̀ jẹ́ ni. Ẹnu ẹ̀dẹ̀ ló fi balẹ̀ ayé ẹ jẹ́. Tí ẹnu ẹ bá dákẹ́, ṣé kò yé ìyá ẹ sí? Ṣé o mọ̀ kó ṣeé ṣe ká yé ẹ nítumọ̀ lọ́jọ́ tèmi? Bí wọ́n ṣe ń ṣe movie yẹn káàkiri, ó ṣeé ṣe kí ìwọ náà máa bá wọn ṣe, because àwọn èèyàn sì máa wò ó. Orí nígbà yẹn ò tí balẹ̀ ayé ẹ jẹ́, àwọn èèyàn sì máa ń fi gbé alẹ́ ayé ẹ, wọ́n sì máa fi ń tọrọ. Wọn ò mọ̀ yí pé ó ń gbóná pàǹdà pàdánù lórí burúkú ẹ̀ ń lò. Wọn mọ̀ àfìgbà tó lọ wájà Monimus ní Monimus já wa sí pé pàǹdà pàdánù, pé òfin lo gold la rí pé pàǹdà pàdánù ló ń lò. Torí ẹ̀ ni ó ṣe wà lé ayé. Ẹ má máa fi ọlá ọlọ́lá tọrọ. Ó ti yẹ yín sí, torí ọlá kíkorò ẹlòmíì ń lò, ó ń ṣe ọlá tó wà legit. Ẹ má máa fi ọlá ọlọ́lá tọrọ. Ṣẹ́yìn mọ̀ pé Lizzy máa ń ta páàtì tán? Ìgbà tí gbogbo wàhálà ṣẹlẹ̀ sí, ṣẹ́yìn ò mọ̀ pé ó ń ta páàtì tán? Ṣẹ́yìn mọ̀ pé ó máa tán fún yàrá yẹ̀ lẹ́yìn pé gbogbo nǹkan tó ń ṣe lórí social media, packaging, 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 tó wá ń pè rẹ̀ ní non living thing, tó wá ní kẹ́ Vicky James pé òun ní non living things. Vicky James sọ pé, "I don't know you." Òun ò mọ̀ ẹ́ rí. "I don't know who that is." Kò tiẹ̀ dárúkọ ẹ gan. Ó ní gbàtẹ́ni yẹn dárúkọ ẹ báyìí, ó ní, "I don't know who that is." Ṣé that is yẹn ló pè ní non living things? Ó ní, "I don't know who that is." English ló sọ Lizzy, because ó kàwé, drop out ní ẹni uni. Gbogbo uni tó sọ pé ó lọ, wọ́n sọ pé wọ́n rí ẹ ń bẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó parọ́ pé ó lọ, wọ́n sọ pé wọ́n rí ẹ ń bẹ̀. Tó wá ní wọ́n gbé doctorate ìwé ìwọ tó jẹ́ kó mọ̀ yí pé ènìyàn white à kì í ṣe non living things. Tó wá ní wọ́n gbé doctorate rí ẹ lọ́wọ́. Ó rí pé ó lọ fún ọ̀jì ẹ̀ ni. Ó rí pé ó lọ fún ọ̀jì. Wọ́n gbọ́n mọ̀ fún ara ẹ lọ́kàn pé he was doctorate tó gbé jáde yẹn, AI ni. Ìwọ gbọ́n pé fake ni. That is the reason why o lè show mi náà ti fún wa. O lè show ẹ tó ti mọ̀ pé àwọn èèyàn máa gbé jáde, máa gbé jáde, àwọn èèyàn, àwọn ọ̀gá ńlá, àwọn èèyàn wọ́n máa gbé jáde. Wo ló fo ló ṣe ò ní nǹkan kan mọ́, kò sí nǹkan tó fi bọ́ gádọ́ fún wa. This is December. Gbé ọjà ẹ jáde. What are you selling? Aṣọ tó ń tàdà, container aṣọ ẹ̀dà. Lizzy, nǹkan tó já kalẹ̀, ẹrù tó sọ pé ó fẹ́ já láti September tó ti fẹ́ jẹ ẹrù àti rí. This is December. Ẹrù wo ló fẹ́ já sí? Ojú tí àbójú òtí ṣojú òtí ẹ̀ báyìí. Ó mọ̀ pé téèyàn bá ó mọ̀ pé nílé ayé yìí, ah, God, I thank you. I just want to give you all the glory. I want to give you all the honour. I want to give you all the adoration. Tó jẹ́ kí mo pa ọ̀tá mi lẹ́nu mọ́. Mo work hard, mo work hard láti pa ẹ lẹ́nu mọ́, pa ìyá ẹ lẹ́nu ní gbogbo ọ̀nà mo fi pa ìyá ẹ lẹ́nu mọ́. Ní gbèsè ayé ẹ, ayé ẹ wá wà ní jùjù. O ti rí gbèsè ayé ẹ lẹ́nu ní kọ́bọ̀ òní nothing. O lè boast up, o lè boast up nothing. Ní ọjọ́ tèmi báyìí sí, you are nobody. You can see your life. You are nobody. You can see. O jẹ́ nǹkan kan nínú ayé mọ́. Ìgbésí ayé ẹ, ayé ẹ wá wà ní rádaràda. See your life. You see, that is why it's very good to be good in life. It's very good in this life. Make sure, do you understand? Make sure you have no hatred to nobody. Don't hate on anybody. Make sure you don't hate on anybody. Look at Lizzie's. Ẹ wo Lizzy, ọ̀hún ẹ wá. Ah, no, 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 no. Mi gbọ́dọ̀ fi hàn yín. No, tí n bá fi hàn yín ní wà òkè. Mi gbọ́dọ̀ fi hàn yín. No, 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 no. Nǹkan burúkú ni. Wo bí ọrùn ẹ ṣe rí ní 2025. Ọrùn ẹ jẹrà ní òde tí kù. You are not a living corpse. Living corpse.
Òun ẹ jẹrà. Ah, no, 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 no. Ẹ bá ń wá jáde, ẹ bá ń wá jáde. Ó wà lórí page mi, ó wà lórí page mi o. No, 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 no. Ah, no, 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 no. Mo máa fi wọn àgbáyé. Ìbá fi wọn àgbáyé, kí ni mo gain? Kí ni ìbá fi wọn àgbáyé? Ah, mo máa fi wọn àgbáyé. Ìwọ náà wò gbèsè ayé ẹ. Ẹ ń bọ̀ náà, guys. Ibo ni? Ok, wò gbèsè ayé ẹ. Ìwọ náà wò gbèsè ayé ẹ, wo gbogbo ọ̀hún. Ah, no, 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 no. Wo bó ṣe rí gbogbo ọ̀hún. Ah, níbo ló wà? Gbogbo ọ̀hún bó ṣe rí. Ìwọ náà wò gbogbo ọ̀hún. Ó ṣáà ti gbogbo ọ̀hún ẹ. Wo gbogbo jigbinjigbin. Ah, no, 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 no. Ó gbogbo ọ̀hún ẹ bó ṣe rí, jigbinjigbin, jigbinjigbin, ó kún bẹ́ẹ̀ ni. Ìwọ náà wo bó ṣe rí, jigbinjigbin wá wà nínú ọ̀hún ẹ, yamayama. Look at you. Ayé ẹ wá wà, ayé ẹ wá wà ṣíọṣíọ. Ìgbésí ayé ò wá ta sánsán mọ́. Look at your life. Ó jẹ́ wá ra ginger kó o máa fi fọ́. Ó jẹ́ ra ginger kó o máa fi fọ́, because kò sẹ́ni tó fẹ́ súnmọ́ ẹ mọ́. Ó wá lọ ń po gbogbo ẹ̀ pọ̀. Lizzy, ṣé kò ṣe cream àgbákò, cream jam àgbákò tó ń tà ní one point something million, 1.3 million, tó ń tà ní 1.3 million ló padà bá gbogbo ohun ẹ̀ jẹ́? Ah, ó jẹ́ lọ ra cream gidi níbi tó ti ń ta Dang Life. Ó jẹ́ lọ ra green cream gidi, lọ ra Dang Life. Ó ti rí. Ó jẹ́ lọ ra cream gidi, kò ní fún ẹ ní jigbijigbi. Ó ti yẹ. Ṣé kò yẹ ẹ́ sìn? Ó jẹ́ lọ ra cream gidi. Ṣé kò yẹ? Tí bá fẹ́ pupa dáadáa, a máa cost mi bíi 500 plus a month. A máa cost mi ní bíi 500 plus a month. Ta ni pé mo fẹ́ pọ́n bọ̀, mo ò fẹ́ pupa. Ó ti yẹ. Cream yẹn a máa cost mi ní bíi 500 plus a month. Ó jẹ́ lọ rà. Ó wà natural. Ó máa fún ẹ ní your skin tone. Ó máa fún ẹ ní style. Gbogbo ohun ẹ tó bàjẹ́ yẹn, wọ́n á bẹ́ẹ̀ treat ẹ. Ògbésí ayé ẹ, ó di ẹni tí ò lè ṣe ọ̀hún báyìí. Mo wá di ẹni tó wé láwàní. Lizzy wá di ẹni tó wé láwàní sọ́run. Tó bá ṣe mistakenly má wé láwàní sọ́run báyìí, wọ́n máa screenshot ọ̀hún yẹn straight ni. Gbága àjàbọ̀ gbága, máa screenshot ẹ̀. Look at your life, look at your life. Ó wá ń jẹrà. Ṣé o mọ̀ pé o send pé kéèyàn máa jẹrà ni? Ó ti yẹ ẹ́ sìn. Ṣé o mọ̀ pé sọ fún ẹ pé ayé ẹ máa di, ó máa ju ti àṣà mẹ́ẹ̀gùn lọ? Ọlọ́run, inú mi dẹ̀ dùn ní 2025 December pé ayé ẹ ó ti ju ti àṣà mẹ́ẹ̀gùn lọ. Tó bá ṣá ẹ, ṣé kò tiẹ̀ wá dá? Tó wá ṣá ẹ, ṣé kò dá? Tó wá bẹ̀rẹ̀ sí ní jẹrà látọ̀hún. Ibo la mọ̀ tó tún ti jẹrà lára ẹ báyìí? Ibo la mọ̀? Ìwọ náà wo bó ṣe rí. Wọ́n wá ìgbà tó wá sọ pé o gba doctorate yẹn, wọ́n wá screenshot gbogbo ọwọ́ yẹn. Àrùn burúkú wá kún nínú gbogbo ẹ̀. Gbogbo ọwọ́ yẹn wá dúdú náà kù burúkú, náà kù burúkú, ó wá pọ̀ bẹ́ẹ̀. Ṣó ti rí? Ṣó ti rí pé kò sí nọ́kù kankan? Ṣó ti rí? Ṣó ti rí kò sí nọ́kù? Torí àlò cream mọ́, àlò cream mọ́, àlò mọ́. Dọ́ngà ẹ̀ là ń lò. Ó ti yẹ. Bàtà máa fi ń fọwọ́ wa lélẹ̀. Ó ti yẹ, ó ti yẹ. Tí wọ́n ti wà níbà, ó ti rí àlò cream. Tí kò yẹ yá ìgbésí ayé wa bá jẹ́ ayé wa wá ṣá màlámàlà ló fọlúwanu. Ó ní ó pè òun ní non-living things. Odindi tó pe rẹ ní actress, ó kọ́kọ́ jókòó kó lọ sí orí online, orí Google, kó lọ sórí Google, what is the meaning of non-living things? Kó lọ síbẹ̀, kó lọ síbẹ̀, what is non-living things? Kó lọ síbẹ̀, kó lọ wò ó, kó sọ bẹ́ẹ̀, kó kọ́ síbẹ̀ báyìí pé kí ni non-living things. Ẹ̀hẹ́n, ó ti rí. Such as computer. Ó mọ̀ pé computer ò lè move ẹ̀, ò lè move ẹ̀. Ó ti yẹ ń sìn, àfi tó bá gbé. Ó ti yẹ ń sìn. Waste, getting rid of waste. Ṣó ti yẹ ń sìn? Such as computer, building and evil fire which mini growth but is not truly alive. Nǹkan tí ò wà alive, they are not living things. Nǹkan tí ò lè move. Tí bá ju fóònù yìí sílẹ̀ sí, ṣó máa rìn? Kò lè rìn. We are human. Human làwa, èèyàn ajé èèyàn. Ó ti yẹ ẹ́ sìn. Èmi ó ti bá tiẹ̀ jẹ́ o, ó ti ṣe gbá fún ẹ o. Lókàn sí odindi doctorate, ó wá ní kẹ́ báwọn ṣe ń jẹ orúkọ wọn o. Ìwọ́n ti gbàgbé pé o lè dún mọ́ta yẹn, kò lè kúrò lórúkọ ẹ títí láéláé.
Olè Ìdúmọ̀tà ó máa wà ń bẹ̀ sínú orúkọ ẹ títí láéláé ni. Olè Ìdúmọ̀tà yẹn máa wà ń bẹ̀ pa ni. Ìwọ ti gbàgbé pé kò lè kú òun bẹ̀ mọ́, pé olè Ìdúmọ̀tà yẹn kò lè kú òun bẹ̀ mọ́, títí láéláé ló máa fi wà ń bẹ̀ láyéláyé, pé olè Ìdúmọ̀tà yẹn títí láéláé ni lọ́mọ máa fi pè é lórúkọ yẹn. Wàláì, kó jẹ ọba. Hello, hello, grandma, grandma wà bí o, ẹ ní wá kí wọn. Ìyọ̀ Victoria ó wà ní bíbà yẹ container wọn dé yẹ wọ́n níbi tó máa kó sí wọ́n ti bá wọn ṣe àyè sílẹ̀ tó máa kó sí. Mi mọ gàrí lèmi ṣì rí tó ń já lọ́wọ́lọ́wọ́ bí a ó ṣì máa wà nínú. Mo ní noodles, mo ní noodles, mo ní gàrí, mo lẹ́wà. Kí lẹ̀yin fẹ́ rà? Yeah.
Carry you go separate am there. You go put am one side. You give groundnut, everything, beans.
Báwo àjẹ́ fi ń lẹ̀?
Then you ask am the one wey dey go.
Aago mélòó? Tó bá ti tètè wá, èmi máa máa lọlé o. Tó bá ti tètè wá, tí woman tó ń bọ̀ yìí wá ti dé, èmi máa máa lọlé. Ó ti yẹ yín, bíbá ó sì tutù ó gan ni, bíbá gan ni. Kò ní jẹ́ bí tí àwọn máa dúró sí títí títí títí. Yeah, òtútù yẹn ti pọ̀ jù. Èní tiẹ̀ worse gan. Yeah, èní tiẹ̀ worse gan. Èní worse gan. Àlẹ́ èní tiẹ̀ worse gan, èní tutù gan, èní tutù nítorí láì pé storage lọ da gbogbo òtútù tó wà nínú London sí. Ó tutù gan ni. Ah. Ó tutù gan ni. Tó bá lọ wọ jeans wèrè, trainers wèrè wá síbí báyìí, tó lọ ra trainers original, tó bá lọ ra trainers fake wá, wọ́n gbogbo ẹsẹ̀ wọn wá tutù ni. Nítorí ẹ̀ tí bá fẹ́ ra trainers, mo ra trainers olóṣì o, máa ra original mi. Yes, máa ra original tó ní mo mọ bíbà. Ibi báyìí wọ́n dàbí pé ah, tó bá wọnú storage lásán, wàá rò bóyá láti ibi tó ti ń bọ̀ lé ẹ̀. Èmi ò tiẹ̀ zip jacket mi ti bá ń bọ̀ lé. Tó bá wọ bíbà, wọn ò bí ẹ̀rẹ̀, wàá kọ́kọ́ zip ẹ̀ náà ṣáà ni. Wọn ò bí ẹ̀rẹ̀, tó bá dé bíbà wàá zip. Nítorí ó máa dàbí pé gbogbo òtútù tó kó sí Nàìjíríà, gbogbo bíbà, gbogbo UK àti tó wà l'Amẹ́ríkà náà, gbogbo ẹ̀ ló wá sọ̀kalẹ̀ sí bíbà. Ó tutù bíi ah, ó tutù bíi. Jẹ́ n fi ilẹ̀ jàre. Yeah, ẹ jẹ́ n fi ilẹ̀. So ẹ má hesitate láti contact wa, ṣé kò yẹ yín sìn? So ẹ má hesitate láti contact wa, ṣé ti yẹ yín? Ẹ pè wá, ẹ má ṣe bí anybody o. Ẹ ti rí báyé Lizzy ṣe bàjẹ́. Ẹ bá fẹ́ kí ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ẹ má ṣèkà síyàn. Ayé ẹ ti ṣá málámálá gan o, kò sí remedy fún ó ti yẹ yín sìn. Ẹ̀yin náà rí pé kò sí nǹkan kan mọ́ nínú ṣọ́ọ̀bù ẹ̀, kò sí anything, everything ti tán. Ó di ẹni tó ń sunu ṣọ́ọ̀bù ní. Ṣé àmọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tó dábùjá ẹ̀, ó lóun ṣẹ̀ṣẹ̀ sí shopping mall ni. Ẹ má gbàgbé pé mall ló sọ pé òun ṣí, kò sọ fún yín pé ṣọ́ọ̀bù lòún wà o. Àwọn èèyàn ló wá ṣẹ̀ṣẹ̀ wá káwèrè, wọ́n káwèrè pé ṣọ́ọ̀bù níbẹ̀ yẹn. Àwọn èèyàn ló wá ká irú àwọn kí lórúkọ ẹ̀ náà, pọ́sà pọ́ndà, wọ́n wá ká, àwọn ló ká, àwọn ló wá káwèrè, àwọn ló wá káwèrè. Ìdí nìyẹn tẹ́ ṣe wípé wọ́n máa flag àwọn èèyàn. Kí ni mo sọ fún yín? Ẹ̀yin náà ń ṣe lórí péjì mi, ẹ má gbé show Lizzy. Kí ni mo sọ fún yín? Èmi ní show, àwa la gbé péjì ẹ̀ wálẹ̀. Mo dẹ̀ ní show yẹn lọ́wọ́. Mo ní gbogbo show tí Lizzy ti ṣe lórí social media yìí lọ́wọ́. So tí bá gbé show Lizzy wá sórí Facebook, kò ní lọ́wọ́, kò sí lórí péjì ẹ̀, so kò lè flag ẹ̀. But ó ṣe show tó ń sì sí ẹgbẹ́, ó máa flag ẹ. Tó bá jẹ́ mi náà ní yín kọ́, àwọn flag ẹ. Ṣé kò yín sìn? Ó máa, because gbogbo nǹkan tó máa ń sọ lágbẹ́ péjì yẹn, ó máa máa dùn gan, ó máa máa dùn, òun máa lọ ṣọ́ comment ni. Ìwọ wà ìsà àbíkítà. Ọjọ́ kan péré ni mo lè fi strike anybody tó bá gbé fídíò mi. Ọjọ́ kan màá fi ṣe gbogbo wọn, màá kó gbogbo wọn papọ̀ ní ọjọ́ kan ni. Torí pé Facebook ó ti rọ̀ wá lọ́rùn sí, ò nídìí láti gbé kọ̀ǹpútà mọ́, ó ti fi rọ̀ wá lọ́rùn. Àwọn tools míì ti jáde lọ́rùn Facebook. O ò nídìí láti ní kí lorúkọ ẹ̀, láti ní copyright. O ò nídìí láti ní, o ní láti ní copyright mọ́ lórí page. O nídìí láti ní kí ni mo fẹ́ sọ yẹn náà o, pé kó fi lè detect pé wọ́n gbé fídíò ẹ̀. Ó sì wà lórí gbogbo page everybody. Facebook ti fún gbogbo wa. Màá kàn lọ sínú kinní yẹn ni, gbogbo pages tó gbé fídíò mi. Ìwọ tó bá ní monetization lọ́wọ́, ó ti yẹ ẹ́ sìn, gbogbo owó yẹn mọ́, gbogbo owó tó ń pa ní òní gbé wálẹ̀, gbogbo owó tó ń pa lórí page ẹ̀rọ ọ̀dọ̀ mi ló ń bọ̀. Màá claim gbogbo ẹ̀. Ó ń ṣiṣẹ́ fún mi ni, mo ò ní gbé wálẹ̀. Torí ṣe bá gbé wálẹ̀, kò make sense. Owó tó ń pa, ṣe pé mi náà ń powó nínú fídíò tèmi náà, ìwọ náà ń powó lọ́dọ̀ ti tẹ̀bẹ̀, èmi máa claim gbogbo ẹ̀ wá sọ́dọ̀ tèmi.
Tí bá gbé wálé mi, kò make sense. Ṣó ti bẹ́ẹ̀ yẹn sì máa claim gbogbo ẹ̀ wá sí ọ̀dọ̀ ti tèmi. Tó bá wá tẹ́ ẹ lọ́rùn, o lè delete ẹ̀, torí wàá gba notification. Tó bá wá tẹ́ ẹ lọ́rùn, wá lè delete ẹ̀. But tí bá fẹ́ ṣe ìkà, ibẹ̀ náà ní, torí Facebook máa ti sọ fún mi, torí pé gbogbo tools yẹn ni Facebook ti kó sílẹ̀. Ó ti ṣí gbogbo tools yẹn sílẹ̀. Ó ní the right manager mọ́. Ó ti fún everybody ní tools right manager yóò ti wà lọ́wọ́ ẹ lórí page ẹ, lórí monetization kìíní ẹ. Gbogbo tools yẹn ló ti wà lọ́wọ́ wa. Wàá kàn lọ sínú tools yẹn ni. Tó o bá fẹ́ kí ẹni yẹn kó gbé fídíò ẹ mọ́ láti orí page ẹni yẹn, wàá kàn click ẹni, Facebook kàn máa yọ dànù ni. Òun ló máa fi wá ní ẹni yẹn ló máa ní problem pẹ̀lú Facebook. Tó ti yẹn sì, ìwọ kan ló yọ, ò ní láti report ẹ̀. Wàá kàn, Facebook máa ti sọ fún ẹ pé tó bá lọ sínú àwọn tools yẹn, wàá wí pé wàá wá ibi tó ti sọ yí pé ta ló gbé àwọn fídíò ẹ, fídíò tó gbé sórí page. Irú bí mo ṣe ń ṣe show sí, anybody tó bá gbé, Facebook máa láti mi láti tools a sọ fún mi gbogbo platform pátápátá, list gbogbo ọjọ́ báyìí, gbogbo platform pátápátá tó gbé fídíò mi. So nǹkan tí bá fẹ́ ṣe, ó wà lẹ́gbẹ̀ẹ́. Màá kàn click kiri yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní lẹ́yọ kọ̀ọ̀kan, màá kàn click yẹn. Ìwọ tó bá ní monetization lórí page yẹn, gbogbo owó tó ń pa lórí ẹ̀, ọ̀dọ̀ mi ni máa claim ẹ̀ wá sọ́dọ̀ mi. Mo ò ní yọ. Ìwọ tó bá ní monetization, mo ò ní yọ. Máa claim gbogbo owó yẹn wá sọ́dọ̀ mi. Ṣebí torí owó la ṣe ń sọ̀rọ̀ lórí Facebook ẹ̀hẹ́n. Máa claim ẹ̀ wá sọ́dọ̀ mi, mi ò ní yọ. Ìwọ tó bá ní monetization, mi ìfẹ́ mọ nǹkan tí wọ́n ń kọ lórí ibẹ̀. Tó bá ti ní monetization, mi ìfẹ́ mọ nǹkan tó wà nínú fídíò yẹn, torí èmi ò kí ẹ̀. Owó tó ń pa yẹn lèmi wà after. Gbogbo nǹkan tó ń kọ́ sí abẹ́ comment section kò kàn mí. Màá claim gbogbo monetization rí ẹ̀. Tí ọjọ́ tó bá fẹ́ fún wa lówó, èmi ni mo ní owó yẹn, ọ̀dọ̀ mi lówó yẹn máa wá. Wọ́n á sọ fún ẹsẹ̀kẹsẹ̀ ní ọ̀sẹ̀kẹsẹ̀ ní Facebook máa notify. Wọ́n á sọ fún ẹ pé ẹni tó ń gba monetization lélẹ̀. Wọ́n á sọ fún ẹni tó claim gbogbo owó tó wà lórí ẹ̀. Ó ṣiṣẹ́ fún oníṣẹ́ ni, mi ò ní yọ, torí tí bá yọ, kò make sense. Ó hard mọ́ owó tí tèmi náà ní máa gbà mí. So kò ní the right manager mọ́. Facebook kò sí right manager kankan pẹ́ẹ́nì kankan mọ́, pẹ́ẹ́nì kankan. Gbogbo èèyàn ló ti ní right manager yẹn sì lórí page ẹ̀, àfi tó o bá ní monetization. But tó bá ní monetization, ṣé kò yẹ ẹ́ sìn? Kò sí. Tí mo ṣe wà yìí sí, mo lè collaborate pẹ̀lú anybody tó ní brand. Mo lè ṣe pẹ̀lú everybody tó ní brand. Mo lè collaborate pẹ̀lú wọn, mo lè ṣe pẹ̀lú wọn. Is a monetization. Gbogbo tools ẹ̀, ó ti fún wa.
If we continue this like this, 6 hours will never come out. No, they work.
Torí èmi ò ní gbé fídíò ẹ, torí pé èmi ní monetization, mi ní gbé fídíò ẹ. Màá lo fídíò èmi gangan, màá create my own video. Kò kó lọ change gbogbo voice ẹ. Facebook mọ ẹni tó kọ́kọ́ gbé fídíò ẹ sórí page ẹ. Facebook mọ ẹni bí tó o ti gbé. Kó change voice ẹ nìyẹn. Facebook mọ̀ pé this is the person tó kọ́kọ́ lò. Ọ̀dọ̀ mi ló máa wá. Kó o change background tí mo lò yìí, ọ̀dọ̀ mi ló máa wá. Tí bá fẹ́ claim ẹ̀, máa claim ẹ̀, because Facebook, tó bá gbé nǹkan sórí Facebook, ó mọ̀ yìí pé page ẹni kìíní ti wá. Ó ti yẹ ẹ́ sìn. Tẹ́lómi bá gbé, ó mọ another page tó tún gbé. Tẹ́lómi bá gbé, ó mọ another page tó tún gbé. But ìwọ tó kọ́kọ́ post ẹ̀, ìwọ gangan ló ní. Kò bá àwọn ẹ kó máa lọ ṣe voice changer, Facebook mọ ibi tó ti gbé. Gbogbo kinní yẹn lọ ní lọ detect gbogbo ẹ̀ pátápátá lọ́mọ. You are just wasting your fucking time. That's why o lè rí mi kí n gbé fídíò Lizzy. Àìmọye voice changer tó bá fẹ́ report ẹ̀ pẹ̀lú voice changer, Esabod tiẹ̀ mọ́ ṣe dáadáa. O ò ní gbé ṣó Esabod kó jí ọ̀tá Esabod, kó ṣe pé o fi voice changer sí, ó máa yọ. Tó bá fẹ́ yọ, Esabod bá ready láti fẹ́ ṣe flagging, Esabod máa yọ pẹ̀lú gbogbo voice changer. Esabod máa yọ dànù. Facebook dẹ̀ máa yọ, because Facebook mọ̀ yìí pé fídíò tí Esabod report yẹn, òun lòun Esabod gangan ló gbé sórí page ẹ̀. Do you understand now? Torí pé Esabod ní right manager, right manager Esabod á ti pick ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú gbogbo voice changer tó ṣe. Right manager Esabod á ti pick ẹ̀. Má gbàgbé pé code tí Esabod tó ṣe gbé fídíò yẹn sílẹ̀, code tí Facebook ti fún, code yẹn náà ló wà lórí page yẹn. Pẹ̀lú bó ṣe gbé fídíò yẹn sórí page yẹn, code yẹn náà ló máa wà ńbẹ̀. Ṣó ti rí sìn pé ó ti rhyme papọ̀? So why are you wasting your time máa fi voice changer sílẹ̀? Why are you wasting your time?
Mo kúkú gbọ́ yín, bàbá.
Ojú mi yìí ló sì wà lórí Facebook ń sìn. Tó bá gbé fídíò mi ń sìn, ṣé o mọ̀ pé same code lájọ ní? Ṣé o mọ̀ gbọ́n tó pé mi mo kọ́kọ́ gbé síbẹ̀? Wọ́n ti mọ̀ pé mi mo kọ́kọ́ gbé síbẹ̀.
Kó wùn ẹ̀ kó fún mi ní another filter, kó wùn ẹ̀ kó fún mi ní another filter, kó wùn ẹ̀ kó filter ẹ̀. Gbogbo code yẹn pátápátá ló ti wà lórí Facebook because this is my face. Wọ́n sì mọ̀ pé mi mò ń ṣe live báyìí. Kó wùn ẹ̀ kó gbé because ẹ mọ̀ nǹkan tó ń pè ní flagging, ẹ mọ̀ nǹkan tó ń pè ní reporting, ẹ mọ̀. They can report you anytime. That's why you never see me pick your video. I will never pick Lizzy video. If I need Lizzy video, I have millions of it. I have millions of it. I have a lot of it. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ Bukky Jesse. Bukky Jesse, Bukky Jesse, Bukky Jesse. I say you are a failure. Look at you now. Bukky Jesse, look at you. So you can come outside láti wá bẹ ọba Elégùṣì. Shame on you. Shame, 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 shame. Ó yẹ kó lọ wọ́kú síbì kan ni, Bukky Jesse. Ó yẹ kó lọ wọ́kú síbì kan. So you are coming on social media to say sorry to Ọba Elégùṣì. So Ọba Elégùṣì ò dó Wùnmí mọ́. Ó pé so Wùnmí ò kì í ṣe àṣànà mọ́. Olórí burúkú somebody. So Ọba Elégùṣì kò dó Wùnmí mọ́ sí. So ìwà tí bàbá Mohbad ẹjọ́ pín ní láti lè bá ti àwọn èèyàn jẹ́, láti lè kó owó àwọn èèyàn jẹ. Ìdí olè, ìdí olè, ìdí olè ló máa ti ń bá ẹ. Bó ṣe fún kí lorúkọ bọ̀bọ́ yìí náà nìyẹn náà. Ìdí olè, ìdí olè, ìdí olè, ká jalè, ká jalè, ká jalè ló máa ti ń bá Bukky Jesse. Ibi olè, ibi olè, ibi owó. Tẹ́ bá ti rí Bukky Jesse tó ń dá owó, ẹ sára kò sí òdodo kankan lẹ́nu ẹ̀. Kò sí nǹkan tí Bukky Jesse bá yẹ kó ń gbé wá fún yín kó jẹ́ òtítọ́. Irọ́ ló máa ń pa. Irọ́ òun ló máa ń pa. Ẹ wo bí tí wọ́n ń di bàbá yẹn sí, ayé bàbá yẹn padà bàjẹ́ jújù ni. Ṣé ó ní ìdí fídíò tó ṣe yẹn? Kò ní ìdẹ̀. Ṣé Nàìjíríà fẹ́ fún yín ní justice ni? No. Kí ebi má bàa pa bàbá yìí pa. Òun mú bàbá yìí, ó jẹ́ kí ó ṣe gbogbo àgbáyé. Gbogbo àgbáyé ni mánì yìí ti ṣe. Gbogbo àgbáyé pátápátá. Ó kù díẹ̀ wọn bá sùn Ìyábọ̀. Ìwọ lórí burúkú ẹ̀dá yìí. Ó kù díẹ̀ wọn bá sùn Ìyábọ̀. Ìyábọ̀ has reason. Bí àwọn wèrè tó máa wá sórí page mi. Ìyábọ̀ has reason why you support Wunmi. I have the reason why I did not support Wunmi. But Ìyábọ̀ will not be my enemy. Wunmi will not be my enemy. I did not support Wunmi. It doesn't mean that I should be Wunmi enemy or Wunmi should be my enemy. No. Why? Èpè, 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 gbogbo èpè tí Bukky ṣe ìwé kó ń ja Bukky ni. Ìjọ onísinmi lọ́jọ́ tèmi. Bukky Jesse onísinmi. Bàbá Mohbad, ọmọ ẹ̀ ti kú. The only thing tẹ́ bá ṣe fún màá yẹn ni pé kí ebi má pa. Because ọmọ tó ń fún lóúnjẹ nìyẹn. Kí lẹ ṣe fún? Tó bá rí bàbá Mohbad ní ìta sí, Ọlọ́run má jẹ́ kán lọ sun máa yẹn dànù. Ibi tí Bukky gbé bàbá yẹn dé, Ọlọ́run má jẹ́ kán sun. Tó bá rí níta sí, Ọlọ́run má jẹ́ kán sun bàbá yẹn dànù. Ibi tí ẹ gbégbé sí ayé ẹ, olórí burúkú ẹ wá sọ pé ó ṣetán láti wá máa jà fún, láti máa jà fún Lizzy. Ó lè, ó lè, ó ṣàfẹ́ stay relevant lórí social media yìí náà ni. Ó lè. Ibi tó bá ti rí ẹ tó ti ń darúkọ owó, kó sá fún ẹ, kó sá sá là, kó sá sá àlà fún ẹ, torí bẹ́gibẹ́gi tí ó pọ̀ jù lórí social media yìí. Ó lè. Èló ni wọ́n fún ẹ nínú gbogbo owó tí wọ́n dá? Èló lọ́ fún ẹ bẹ́ẹ̀? Èló ni gain ẹ bẹ́ẹ̀? A máa tẹ́wọ́ ni. Tó o lè bọ́ sílẹ̀ láti bẹ ọba Elégùṣì. Ọba Elégùṣì o, ẹ gbọ́dọ̀ gbàsà, ẹ gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n ni, torí ẹ̀wọ̀n ló máa ń lọ nínú family wọn. Ẹlẹ́wọ̀n ni wọ́n nínú ẹbí ẹ̀. Ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Ọmọ aláyé bàjẹ́ yìí, ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n because ó parọ́ fún gbogbo àgbáyé pé Ìyábọ̀ ọmọ nípa ikú tó pa, bẹ́yìn gangan lẹ pa Mohbad. Ọba Elégùṣì, ẹ gbọ́dọ̀ gbọ́, ẹ gbọ́dọ̀ gbẹ́ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ lọ sí ẹ̀wọ̀n yẹn. Very heartless person. Wàá mú àwọn èèyàn jọba, wàá há ìwọ̀n bíi pé you are saying the truth. You are saying and not knowing that you are not being truthful to yourself. Nǹkan tó bá ti jí owó bá ojú ẹ̀ máa ràn ní bó ṣe ṣe fún kí lorúkọ má nìyẹn náà, má ní gébù yẹn náà nìyẹn tó gbé owó má nìyẹn lọ. Má nìyẹn ò nílé dọ̀la. Wọ́n gbé owó má nìyẹn lọ ní má nìyẹn ò nílé dọ̀la. Wọ́n lọ gba ilé fún má nìyẹn ní inú igbó kìjikìji lọ́lọ́jú má yẹn sí. At the end of the day, olè ọ̀gá àwọn olè, ọ̀gá àwọn ọlọ́ṣà. Àti ríbi tí àṣẹ jẹ́ nínú àṣẹ, inú ẹ̀jẹ̀ ló lè ẹ wà, inú ẹ̀jẹ̀. Àti rí ìdí náà, àti rí àṣẹ inú ẹ̀jẹ̀ ló lè ẹ wà. Bukky, àṣẹ inú ẹ̀jẹ̀ ló lè ẹ wà. Àwa wá síta àṣànà. So Wùmí ò kì í ṣe àṣànà mọ́. So kò ń ṣe àṣànà mọ́. Kò pa ọkọ ẹ̀, kò pa Mohbad. So Wùmí ò pa Mohbad mọ́ sí. So ọba Elégùṣì kò ń ṣe òun ló bí Mohbad, òun ló bí ọmọ Wùmí mọ́. Kí ló kọ́ ọmọ Wùmí yẹn náà? Ọmọ Mohbad yẹn náà, kí ló kọ́ ọmọ yẹn náà? Kò ń ṣe òun ló bí mọ́. Ojoojúmọ́ ló máa ń ṣépè fún, torí ẹ̀ láyé ò ṣe wà nínú jóòjó Bukky Jesse.
Ọmọ kékeré yẹn kò sí expect ọmọ yẹn wà láìkọ́ ọmọ yẹn má ní bàbá láyé. Kò ọmọ yẹn ò tọ́ sí èpè tẹ́ ẹ̀ ṣe fún, èpè tẹ́ ẹ̀ fún ọmọ yẹn ò tọ́ sí. Kí ọmọ yẹn má ní bàbá láyé, kó jẹ́ pé ọmọ yẹn fò látọ̀hún jábọ́ sílẹ̀ lẹ̀, ọmọ yẹn kò yẹ kó jẹ́ ọmọ èpè, kò yẹ kó jẹ́ ní èpè. Torí ẹ̀ láyé ò ṣe bàjẹ́. Ògùn náà ṣoṣo ayé ẹ̀ tí ẹ gan kò ní ìtumọ̀. Ògùn náà ṣoṣo ti tiẹ̀. Òbí tó bá ti finú bímọ, ó gbọ́dọ̀ máa finú yẹn ṣépè, ó gbọ́dọ̀ máa finú yẹn ṣe àdúrà ni, torí pé inú nǹkan tó jáde nínú tiẹ̀ náà kó lè dáa fún. Òbí tó bá ti fi inú gbọ́mọ, ó gbọ́dọ̀ máa ṣépè fọmọ. Ah, Bukky Jesse, ìka ènìyàn ni. Ó yẹ kó gbé ẹ, kó tiẹ̀ yẹn sàgbàgbà tó dẹ̀ rọ́bọ sí ẹ lórí, ó tiẹ̀ yẹn sàgbàgbà tó wọ́n bọ̀ sí. Ó bí ó sọ pé ó máa gbé wa débẹ̀ ní olórí burúkú, a máa gbé yín débẹ̀, a máa gbé yín débẹ̀, a máa gbé. Irọ́ ti pọ̀jù, ayé ẹ ti bàjẹ́. Olórí burúkú, ta ló pè é sọ̀rọ̀ Lizzy? Ìwọ náà kọ́ ló balẹ̀ ayé Lizzy jẹ́, tó pé Lizzy. Gbogbo voice note yẹn ló wà lọ́wọ́ mi o. Tó pé Lizzy, tó sọ pé kó má fi ọkọ ẹ̀, pé kó fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Àbó pé Lizzy tó bọ́ síta, tó sọ yí pé bàtọ̀ òṣì ni má nìyẹn wọ̀, ó wà lára àwọn tó pè ní dọ̀dọ̀yọ̀. Àbó pé ọkọ ẹ̀ ní dọ̀dọ̀yọ̀. Olórí burúkú, tó fẹ́ gba gíláàsì, ó fẹ́ padà wá tọwọ́ gíláàsì kan ni. Olórí burúkú, tó máa rí ẹ tó ń jà fún Lizzy, wọn ní mọ̀ pé àpò ẹ ló ń jà fún. Tọwọ́ fún ẹ̀kíní, ó fẹ́ tọwọ́ jẹ ní Bukky. Má ti rí ẹ tó ń jà fún Lizzy, ó fẹ́ tọwọ́ jẹ ni. Tó bá yẹ tó ó wà lára àwọn tó bá tiẹ̀ jẹ́, tó jẹ́ ká mọ̀ yìí pé Láti máa ń bá Àríkẹ́ sùn. Àbí wọ́n kọ́ ló fún wa ní oyin fòyìn? Ìwọ ló fún wa ní information yẹn pé Láti máa ń bá Àríkẹ́ sùn. Ìwọ kọ́ ló fún wa ní information yẹn pé Láti máa ń bá Àríkẹ́ sùn? Àbí wọ́n kọ́ ló fún wa? Àìmọye information máa ń bẹ́ gbé ìyá alájà ẹ wa. Ok, àìmọye information tó fún wa, tó fún òpè Lizzy wọ́n mi jáde. Ó mọ̀ pé mi àti ẹ̀ ń jà. Lizzy ló ń bẹ̀ mí níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí lọ. Bí n ṣe ń bẹ̀ mí, èmi àti Lizzy ò ṣàṣìmọ́. Àbí mo nídìí ayé ẹ̀? No, torí ayé ẹ̀ ti rí jùjú. Èyí tó yàn bá wó nífẹ̀ẹ́ sí, tí ọba ń bá wí, ẹni yóò gbọ́dọ̀ máa wá òun. Tó bá ti wá òun, kó ṣetán láti pa òun ní. Lizzy ti ṣetán láti pa òun, òun ni ò ṣe gbọ́ nǹkan tí mo sọ. Àwọn people yìí tó ń bá ṣe yìí, wọn ò ní nǹkan kan tó máa fà ju láti gbà lọ́wọ́ ẹ̀ ní. Olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Ṣé kò ṣe olórí burúkú ló pọ̀ jù nínú wọn sìn? Kò sí nǹkan kan tó fẹ́ fà. Wọ́n fẹ́ fi ayé ẹ̀, wọ́n fẹ́ ba, wọ́n máa dẹ̀ ba ayé ẹ̀ jẹ́ pátápátá. Wọ́n wá padà, wọ́n sì máa tún engage ẹ, wọ́n máa tún padà like Ìyábọ̀ Òjó, wọ́n máa ṣe padà engage, wọ́n máa ṣe padà like Ìyábọ̀ Òjó. Ǹjẹ́ kò ṣe ṣé kò ṣe Bukky Jesse? Bukky Jesse ẹ pé jealousy wà nínú blood ẹ̀. Jealousy runs inside her blood. Ìhun láyé ẹ̀ ṣe wà lóòrẹ́ ní kankan gbé sílẹ̀ láti so many donkey years. Ọkùnrin kankan má gbé sílẹ̀ pẹ̀lú gbogbo ẹrù àyè olórí burúkú tó gbé sáyà. Kò sẹ́ni kankan tó bẹ́ẹ̀ ṣe pín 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 tó bẹ́ẹ̀ tẹ̀ bí tó bẹ́ẹ̀ mu lollipop. Nobody tó fẹ́ mu lollipop. Wèrè ó ti kan ọkàn ọkàn nínú bíbá ká bá tẹni jẹ́. Ìgbà tí Lizzy fọkàn gbà yẹn, ó ní kò gbọdọ̀ fẹ́ má nìyẹn pé jìngóló ọkọ ni. Àbí ó sọ bẹ́ẹ̀ fún? Ó sọ bẹ́ẹ̀ fún náà. Kò sí nǹkan tó ó sọ yìí. Lizzy ò pé kókó wáyé òun lọ́wọ́. Ìwọ fún wa rẹ ló sọ pé ó máa help ẹ. Àbí gbogbo ẹ̀ pátápátá ló dà fún mi nígbà yìí, because ó tí ń pé Lizzy bẹ́ẹ̀ àti ẹ ṣe ń jà. Mi rẹ̀ sọ fún Lizzy pé ó jalè, ó jalè gébù ni, pé kó má dá sí. Èmi mo sọ fún Lizzy pé kó má dá sọ́rọ̀ èmi àti ẹ, pé kó fọ̀rọ̀ èmi àti ẹ sílẹ̀. Bọ́ nítorí pé ó ké sí mi lọ́rùn, torí ẹ̀ mo ṣe fìyẹ́ ẹ lẹ̀. Ó ké sí mi lọ́rùn, kó dé lè gba nǹkan tì lọ́wọ́ mi nígbà yẹn. Ó ké sí mi lọ́rùn, torí ẹ̀ mo ṣe fìyẹ́ ẹ lẹ̀. Olórí burúkú ẹ wá wò pé kí ló fẹ́ ṣe fún Lizzy, ó wá attack ẹ̀ láì mọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú, má ṣàǹfààní, àwáyé má ṣe rere. Èmi ò ní parọ́. Kí mo fẹ́ fi wọ́n ṣe níbi tí mo bá lé ayé mi dé? Ṣé owó lẹ fẹ́ fún mi ni àbí kí lẹ fẹ́ fún mi? Màá tún ra gbogbo yín pa. Ṣé owó ni yàrá yín ní tẹ fẹ́ fún mi? No. Bí tí mo bá lé ayé mi dé, ṣé mi tí mo lè ra ohun 1,500, tí mo lè ra ohun 2 million, tí mo lè ra ohun 3 million, kí lẹ̀yin wá fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ̀yin alákìísà, kí lẹ fẹ́ ṣe fún mi? Mo wo gbogbo yín, mo rí pé alákìísà ni mi rí kankan, mi rí nǹkan kan tí mo lè tọrọ lọ́wọ́ yín. Ẹ̀yin alákìísà, ẹ̀yin. Ẹ má bínú yàrá. Ṣé kò yẹ yín sìn? Lọ́jọ́ tẹ̀mí o lè bọ́ síta pé ní ẹ mo fẹ́ bẹ ẹ. Wọ́n gbọ́ gbogbo nǹkan tó ń ṣe fún mànìyẹn o. Wọ́n gbọ́. Fóònù wo ni mo fẹ́ dà sí náà o? Mo ń bọ̀, mo ń bọ̀ fún ìyá ẹ̀. Guys, ẹni sọ̀rọ̀ fún mi.
One minute. Wọ́n gbọ́ eléyìí lára àwọn kábíyèsí yẹn, Elégùṣì tó sọ. Mo ń bọ̀ náà. Ṣé fóònù yìí ló wà ní àbí normal phone tí mo fẹ́ lò gan ni? Ó dà pé fóònù yìí ló wà. Ọba Elégùṣì gangan tó lò, ìwọ ló fò aláṣkárí. Wá gbọ́, wá gbọ́ sórí ìyálà ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọkọ yíyí.
Kínkínní ni o kọkàn gbọ́ kínkínní sétí.
Wá sọ pé mo parọ́. Ẹ ti má ṣàfẹ́sà èyí tó níwò yẹn dọ́tẹ́ẹ̀dì bó ṣe sùn. Ẹ bá ń gbọ́ sùn gbalaja. Ọba náà pè bẹ́ẹ̀ sùn gbalaja. Wùmí bá bọ́ sórí ẹ̀, ó fọ̀nà ọ̀gá o. Kábíyèsí sùn gbalaja, Wùmí fọ̀nà ọ̀gá o.
Gbogbo eléyìí tó sọ, kábíyèsí, kábíyèsí ẹ̀ gbogbo tí bá máa kọ́ àwọn fídíò jáde nípa yín tí gbogbo aráyé dẹ̀ nígbàgbọ́ lé lórí pé tóòtọ́ tóòtọ́ ni nǹkan tó ń sọ. Ẹ ní gbọ́ o, ẹ tí ẹ lè gbọ́ ni, kò possible láti gbọ́ ni. Má gbọ́ o.
Wá sọ pé mo parọ́. Ẹ ti má ṣàfẹ́sà èyí tó níwò yẹn dọ́tẹ́ẹ̀dì bó ṣe sùn yẹn. Ẹ bá ń gbọ́ sùn gbalaja. Ọba náà pè bẹ́ẹ̀ sùn gbalaja. Wùmí bá bọ́ sórí ẹ̀, ó fọ̀nà ọ̀gá o.
Wùmí bọ́ sórí Wùmí bọ́ sórí kábíyèsí, ó sùn gbàlajà.
Wùmí fọ̀nà ọ̀gá o. Ìyẹn fẹ́ kàn ṣeré. Ìkẹta nípò nìyẹn fi ṣeré.
Ṣẹgbọ́n threesome, ó ní kábíyèsí ṣe threesome, nǹkan fi ẹpọ̀n ṣeré, kẹ́ ba lè mọ̀ pé fake ni. Ṣé owó olórí burúkú yìí ló yẹ kó wá sí orí social media? Má gbọ́, ẹ má gbọ́ o.
Wíìlì àfin fún gbọ̀n. Bó ṣe rántí pé kò ṣe òun nìkan lòun náà fi òun àtàwọn àbúrò àwọn àtẹ̀gbọ́n ló náà fi.
Ṣẹgbọ́n, kábíyèsí yẹn ló ń bú yẹn o. Pé ó fẹ́ gbé wíìlì fún, má gbọ́. Ó ní pé kí kábíyèsí yẹn bá bọ́tà.
Tó ju ẹ lóyún. Orí ibu. Orí ibu.
Olórí burúkú, ṣé yẹ kó wá sí, kó wá ní December? Olórí burúkú, kó wá ní 2 years lélẹ́yìí o. Mo ò tí gbé recent one wá o. Mo ò tí gbé ìgbà tí mo wà ní ikú gangan wá o. Mo ò tí gbé bó ṣe ń gbé má nìyẹn ṣépè wá o. 2 years lélẹ́yìí, eléyìí 2 years ago ni o, nearly going to 3 years ní pàápàá. Lọ́kọ̀ yẹn is 2 years plus lélẹ́yìí. Mo kàn bá yín gé kínkínní ni ó yẹ pé mo play ẹ̀tàn. Ṣé kò yẹ yín sí? Ọba Elégùṣì, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín sà. Ó ti yẹ yín, ẹ̀gbin yẹn ti pọ̀jù fún yín jù. Ẹ̀wọ̀n làwọn ẹbí ẹ̀ eléyìí ìyẹn Bukky Jesse, ó ní traces ẹ̀wọ̀n. Àwọn ẹbí ẹ̀wọ̀n ló máa ń wá. Ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n dẹ̀ ló gbọ́dọ̀ wà. Ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀. Ó ti yẹ yín. Tó bá jẹ́ pé torí ọ̀rọ̀ yìí lẹ máa fi jóná lọ́run, ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀ o. Torí tẹ́ ẹ bá fi òun ṣe scapegoat, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe fún ọba Ọ̀jájá lẹ́nu, torí pé ọba Ọ̀jájá ó kọ̀ láti má fẹ́ tálántolo. Ó lóun ò fẹ́ abirùn ènìyàn, òun ò fẹ́ ní tí gbogbo ọkùnrin ti dúró tán nílé ayé. Ẹ wo nǹkan tí wọ́n fojú gbogbo àwọn ìyàwó wọn ṣe. Nǹkan tó máa fojú ti yín náà nínú ẹ̀ o. Ẹ gbọ́dọ̀ fi jó òfin, ẹ gbọ́dọ̀ fi jó òfin. Ọba Elégùṣì, ẹ gbọ́dọ̀ fi olórí burúkú ọmọ yìí, ẹ gbọ́dọ̀ fi jó òfin. So Wùnmí ò pa Mohbad mọ́, so Wùnmí ò gún Mohbad pamọ́. Nǹkan tó ń sọ fún wa ń sìn nìyẹn, nǹkan tó ń sọ fún wa ń sìn nìyẹn. So Wùnmí kọ́ ló fi ọ̀bẹ pa Mohbad, àbí? Nǹkan tó ń sọ fún wa ń sìn nìyẹn, Wùnmí kọ́. So bàbá Mohbad tí gbogbo ayé ti ń sọ yí pé, tí àwọn Wùnmí tó ń sọ yí pé bàbá Mohbad ló pa ọmọ ẹ̀, tí bàbá Mohbad ò bá Mohbad gbé o, àbí bàbá Mohbad ló lórí burúkú ẹ̀ wá ń kọjú ìjà sí nísìnyí? Kí ló fẹ́ cover up? Kò ní da fún ìyá ẹ̀. Kí ni ìyá alájà ẹ̀ fẹ́ cover up? Kí ni alájà ẹ̀ fẹ́ cover up? Obìnrin, kí ni alájà ẹ̀ fẹ́ cover up? Ọba Elégùṣì, ẹ̀ gbọ́dọ̀ gbẹ́bẹ̀. Ìyábọ̀ Òjó, ọba Elégùṣì ò gbọ́dọ̀ gbẹ́bẹ̀ o. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ ẹ. Ọba Elégùṣì ò gbọ́dọ̀ gbẹ́bẹ̀. Ìyábọ̀ Òjó, ọba Elégùṣì ò gbọ́dọ̀ gbẹ́bẹ̀. This is the time láti gbẹ̀san. Ìyábọ̀ Òjó, gbogbo nǹkan tó bá wà nípa ọ̀rọ̀ ọwọ́ ẹ, ọba Elégùṣì ò gbọ́dọ̀ gbẹ́bẹ̀. Ọba Elégùṣì ò gbọ́dọ̀ gbẹ́bẹ̀. Kí ló dé? Mohbad ni Wùmí ní ẹni tí ọkọ ẹ̀ máa kọ́kọ́ kú lé ayé ni. Tí ọmọ Mohbad yẹn bá tiẹ̀ jẹ́ kó jábọ́ látọ̀ òun pé ókè o, bàbá Mohbad, ẹ mú ọmọ yìí, ọmọ yìí jábọ́ látọ̀ òun ni o, ẹ mú ọmọ yìí, ẹ gbà á fún yín lọ́mọ yìí ni kẹ́ ẹ lè fi, báwo lẹ́yìn Yorùbá ṣe máa ń sọná tí ọba ti kú, pé kó lè fi kí ọkùnrin àbí something something, kó lè fi jẹ́ ní ìkejì yín, torí pé Mohbad ti kú, ọmọ yìí wá jábọ́ látọ̀ òun, a rí pé láti ọ̀run ló ti jábọ́, àwa ní pé ká gbé fún yín kẹ́ ẹ lè fi kó lè fi jẹ́ ìkejì yín, kẹ́ ẹ má lè ronú jù. Ṣé kò better? Ṣé kò tó? Torí láti jọ ọjọ́ ààrẹ tó jáde tó sọ pé òun ni bàbá Liam ní 2020, ní December 2025 yìí, Alọ́ba ni ọmọ yẹn sì ń jẹ́. Ẹnìkan wá sọ yí pé Liam yẹn gbọ́dọ̀ máa jẹ́ Alọ́ba. Ṣé wo ọmọ yẹn ló wá yẹ kẹ́ ẹ máa kí èpè mọ́lẹ̀ láti máa ṣẹ́ èpè fún? Àwọn yẹn máa gbẹ ìpè. Tó bá jẹ́ pé pè jẹ́ ìbọn tó máa ń pààyàn, tó bá jẹ́ pé bá ṣe ṣépè báyìí, ènìyàn yẹn máa kú ni. Kò yẹ kí ọmọ ọ̀tá ọmọ yẹn wà lé ayé. Ọ̀tá gan yẹn ò gbọ́dọ̀ ṣẹ́wọ́ èpè fún ọ̀tá èèyàn.
Ìwé èpè tí ọmọ yẹn gbà, wọn gbọ́dọ̀ ṣe pé ọ̀tá èèyàn gan wọn gbọ́dọ̀ ṣe fún. Very, very nuisance person. Very, very nuisance. Péjì alákọ̀ọ́kọ́, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ torí èpè yẹn ti pọ̀ jù. Àwọn èèyàn report ẹ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. O tún ṣíbi, o tún bẹ̀rẹ̀ èpè yìí náà ni. Must you curse? Wàá dẹ̀ sọ pé òbí mọ, wàá wá sunkún lórí social media. Ẹ Genesis ló ṣépè fọmọ ẹ, Genesis ló lọ ṣe ọpẹ tó ń ṣe, òun ló bá fáyà, òun ló bá fáyà nínú ìgbésí ayé ẹ, because èpè yẹn, ìgbà tépè yẹn tó lọ sọ́dọ̀ Liam, ìgbà tó rí pé Liam is innocent, ó padà sórí àwọn ọmọ tó bí. Kò ń ṣe Genesis ló ṣe ẹ tó wá sunkún. Èmi ò ìjọ tó dẹ̀ sunkún yẹn, mo sọ nígbà yẹn, mo ní it is not me ìsọ nígbà ní ìsọ níta gbangba, mo sọ lẹ́yìn ẹ̀, mo ní that is not your time to cry. There is time for you that you gonna cry, tó ní rẹ́ni kankan tó máa sọ fún ẹ sorry. It's not yet for you to cry because you are still gonna cry. You are not, kò ní sẹ́ni kankan tó máa sọ fún ẹ sorry. Tó bá fi ipò jẹ́ àbíamọ tó wà máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, tó wá fi ìpè tiẹ̀, ó máa ṣoríire níṣojú ẹ̀. Gbàgbọ́ òṣì, èpè yẹn ló máa jẹ́ ìṣoríire tí ọmọ yẹn máa ṣe. Tó bá jí abiyamọ tó jẹ́ pé ọmọ ọlọ́mọ lè pè é pè ṣá ìpè ṣá ìpè ṣá, máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọmọ wọn. Ò ní kí ọmọ ẹ kankan kú oríire nínú ayé, àfi tí ò bá wùwà èpè ló lè ṣépè fún yàn tó lè mọ ẹni. Ṣùgbọ́n tó bá ń wùwà èpè tí ò wá ní pé o fẹ́ máa ṣépè fún yàn, inú ayé ẹ ló máa ti jà, ànítúnú èso ẹ ló máa ti máa jà. Very wicked bastard. Ọmọ kékeré, ọmọ tó ò ti pẹ́, ọmọ ọdún mélòó ni Liam? Ọmọ ọdún mélòó ni Liam? Nítorí pé ó kàn gba ìgbésí ayé Wùmí kọjá. Liam gba ìgbésí ayé Wùmí kọjá wá sílé ayé ni. Liam gba Wùmí wá sílé ayé ni. That boy was innocent. He was innocent. Ọmọ ọlọ́mọ wà lọ́hùn láti wá ilé ayé ẹ̀, wá jalè ayé ẹ̀, ẹ̀dẹ̀ ń kí èpè lójoojúmọ́, èpè, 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 èpè. Láti jọ́ tí bàbá ọmọ yẹn tó ti kú wá, láti jọ́ yẹn lọ́mọ yẹn ní ọmọ yẹn, èpè, èpè lọ́tún, èpè lọ́sì, èpè níwájú, èpè lẹ́yìn. Ó yẹ kán bí orí ẹ̀ sóògùn ni. Kí lorúkọ ẹ̀? Bukky Jesse. Ó yẹ kán mú orí ẹ̀ báyìí, kán sọ́ sí ògùn, because o ti ṣe ohun tẹ́nì kò ṣe rí. Ó dẹ̀ dídá lọ́kọ́jú ẹ̀rí ohun tẹ́nì kò rí. Ìkà. Did you watch your video back? Tó bá ṣe video ẹ̀, do you have time to watch it back to see what you are saying? Kó gbogbo ṣe má fi gbogbo ara ṣépè. Did you ever sat down and watch your video back and say to yourself, ṣé mi mo ṣe video yìí ṣá? Why will I do this to a innocent boy? Ìyá ẹ̀ tí ẹ ti pẹ́ nínú ayé òde, kọjú sí Wùnmí, kọjú sí Wùnmí, why kọjú sí Wùnmí? Why kọjú sí Liam? Tí Wùnmí bá ṣe ẹ̀, kọjú sí Wùnmí. Ìyá ẹ̀ tí ó ti pẹ́ nílé ayé, ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ délé ayé ni. Kí ló dé tẹ wá ń ṣépè fún tó yìí? Ó dẹ̀ sọ pé o love Mohbad. You don't love Mohbad. O love Mohbad. Owó tó ń rí nínú ẹ̀ ló love. You don't love Mohbad. If truly you are fighting for justice for Mohbad, kí ló dé? Ẹyọ kan tá a mọ̀ pé yes, ẹni wọ́n ní pé téèyàn bá kú, ó máa ń forí bojú ni. Mohbad kú, ó forí bojú, ó fọmọ sáyé lọ, kó bá máa jọmọ ẹ̀. In as much tí Mohbad wà láyé tó sọ fọ́mọ òun lélẹ̀, ọmọ ẹ̀ náà ni kò máa change surname ẹ̀, kó má jọmọ Mohbad. Wùmí ò tí bọ́ síta láti sọ pé kò ń ṣe Mohbad sàn. Ẹ jẹ́ kó bọ́ síta kó sọ bẹ́ẹ̀ náà, kó wá rí bí àwọn aráyé ṣe máa pọ̀ mọ́ àgbélébù. Kí ló dé tí ọmọ yẹn ò tí sọ? Òbí òkú Mohbad, inú ẹ̀ máa dùn ní. Ẹ ṣe ń gbé ọmọ yẹn ṣépè. Ìgbà tí Mohbad wà láyé gan, ó ṣèṣe bàbá fún ọmọ yẹn, ó ṣèṣe bàbá fún. Ẹ ti wo gbogbo fídíò yẹn, ẹ ti wo gbogbo fídíò yẹn tó máa ń jù síta bí Mohbad ṣe máa ń ṣe ìṣe bàbá fún ọmọ yẹn. Ẹ lè jókòó kẹ ní second thought pé ah bọ̀bọ́ yìí má ṣe wà láyé títí dé so many months tí ọmọ yìí lè wá sílé ayé.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation.
Akàn tó ń ṣèṣe bàbá fún, ṣebí kò ń ṣọmọ?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tó ṣe wá ń ṣèṣe bàbá fún? Ṣé wọ́n dé lápá, wọ́n dé lẹ́sẹ̀ nígbà yìí? Àbí kò mọ̀ nǹkan tó ń ṣe?
Irú ẹ̀sìn wo ni president of Nigeria tún lọ ṣe ní Ààyè ní Portugal?
Èèyàn tí ò mọ̀ nǹkan tó ń ṣe, ó ṣàníyàn orin tó kọ síta. Ó ní orin tó kọ nígbà tó bí ọmọ yẹn. Tó bá ṣe mọ̀ nǹkan tó ń ṣe, kò ṣáà ní lè máa pa àwọn orin yẹn. Orí ò ṣe ní pé láti kọrin.
Yes, ẹ má bínú, ọrọ̀ ajé ni. Now, ṣé bí president of Nigeria wọ́n ṣe máa ṣẹ̀sìn àgbáyé rè?
Èpè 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 ni. Bẹ̀ sí ṣépè fọmọ yẹn, bẹ̀ sí fún lépè oríṣiríṣi, kò sí èpè tó ń fún ọmọ yẹn tán.
Irú kí la kò sí Nàìjíríà yé yọ? Bàbá Tinubu ò sì wá bú ẹ̀sìn yẹn dúró nítòsí.
Èpè yẹn wá ń jà, ẹ̀ wá wá sórí social media ní pé
Wọ́n tún wá lọ lọ́wọ́ bú ẹ̀sìn.
Ìgbà tó wá túlé ayé ẹ̀ jáde.
Portugal náà lọ.
Ẹ̀yin tẹ̀ tiẹ̀ túlé ayé ẹ̀ jáde, ṣe Ìgbà tó túlé ayé ẹ̀ jáde.
Odidi Portugal náà lò ní bàbá Tinubu tún lọ lọ́wọ́ bú ẹ̀sìn. Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ lọ́mọ Nàìjíríà?
Wá ní iPhone ó máa iPhone, ó máa ra iPhone 17 ní iPhone 17 wọ́n tó yẹ pé gbogbo ìgbésí ayé orí social media.
A lot of people dey mọ̀ wípé ṣẹlẹ̀. A lot of people mọ̀ wípé rẹ́rẹ́ ewu nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Tó lè ráyè tó Wà ní Genesis ló ṣépè fọmọ Genesis ló lọ ṣépè tó ṣépè fọmọ ọmọ ọwọ́ ara ẹ̀ ló fi ṣòfò láti fi ṣépè fọmọ.
Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kí n já bá mi ṣe ètò. Kí oníkálukú wa Ká lè máa mọ̀ wípé there is fire on the mountain.
O mọ̀ pàbíamọ tó bá wà nílé ayé tó bá fẹ́ kí ayé ọmọ ọlọ́mọ dà, ayé tọmọ tiẹ̀ náà ò lè nísùnwọ̀n.
Tí fire yìí bá dé bẹ̀rẹ̀ sí ní jó, igi tẹ́ ẹyẹ fò, òun ni gbogbo àwọn tẹgbẹ́ mi lé ní Nàìjíríà.
Tó bá sọ pé ọmọ ọlọ́mọ máa ṣa pépà kiri, ọmọ títí ẹ̀ náà máa bugi jẹ. Ṣé wò Ibo mo wọ́n ti rí ẹni tó gbin àlùbọ́sà tó wá fi ká ilá?
Òun ni gbogbo àwọn olórí yẹn.
Kò sí. Nǹkan tó máa gbìn ló máa ká. What you sow is what you will reap.
Ẹyẹ fò Nígbà tí bàbá Tinubu tún máa náwó bó èsì awóró tó tún wà lọ́nà mú lódìdí Portugal.
What you sow is what you gonna reap. Ò ní gbin àlùbọ́sà kò fi ká rẹ̀ tó wá ní pé ìgbà tó àlùbọ́sà yẹn máa wù, rice ló máa jáde nínú ẹ̀.
Ẹ wá wo bó ṣe bàbá Tinubu ṣe Ah.
It's a lie.
Kábíyèsí Elédùmarè.
It's impossible.
Ṣé gbogbo wa la rántí wípé
Whatsoever that you sow into a man's life is what you're gonna reap.
àwọn Nigerian Army wọ́n lọ land ní Burkina Faso pẹ̀lú plane wọn?
That is the reason why you need to ask yourself, what you did to others, can they do it to you back? Will you allow them to do it back? Will you accept it? Can you take it?
Burkina Faso.
Ask yourself before you do any evil to anybody.
Nígbà tí President Traoré tó ránṣẹ́ pé bàbá Tinubu wípé kí làwọn ọmọ ogun ẹ kí ló wá ṣe lọ́dọ̀ mi?
So that by the time it's going to backfire on you. Ta ló mọ̀ tó máa backfire lé lórí? Àwọn tó bí.
Ẹyẹ yòó, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ ti tú síta.
That's why evil is not good to be do. Don't do evil to anybody. Forgive and let it go.
Bàbá Tinubu ní mistake ní bíbà tí wọ́n bà sí Burkina Faso pé Portugal ni wọ́n lọ wípé àwọn àti Portugal làwọn jọ ní ọ̀rọ̀ Ibẹ̀ làwọn rán àwọn ẹ̀ṣọ́ ààbò yẹn pẹ̀lú warplane yẹn pé Portugal ni wọ́n lọ.
Let it go. Let go and let God take over. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ni wọ́n ṣe. Tó bá jẹ́ tòótọ́ tòótọ́ ni Wùmí òun ló pa ló pa Mohbad. Let God answer it. Kẹ wá wo bí ìgbésí ayé Wùmí náà ṣe máa rí nínú ayé. Fún ara ẹ̀ ló máa fẹnu kà. Fún ara ẹ̀. Tó bá jẹ́ pé tóòtọ́ tóòtọ́
Ṣé sì mọ̀ pé Traoré, ọ̀dọ́mọdé ọlọ́pọlọ pípé, Traoré ò ṣe mí ní kò ṣe méjì.
Justice is for the Lord. Vengeance is of the Lord. It's not for you.
Traoré tí ránṣẹ́ sí ìjọba Portugal, ìjọba Portugal bá jẹ́wọ́ pé irọ́ ńlá ni o.
Wọ́n kò bí àwọn fẹ́ gbẹ̀san Mohbad, ikú tó pa Mohbad.
Meanwhile, any plane tó bá fẹ́ bà sí orílẹ̀-èdè kan, wọ́n gbọ́dọ̀ fún wọn ní permit pé yes, ẹ free, ẹ bà.
Ọlọ́run ò tí kúrò Bóyá ẹ̀yin náà lè jẹ́ kí kinní yẹn wálé ayé. Lè jẹ́ kí justice yẹn ṣe.
Ṣùgbọ́n tí Nàìjíríà tó lọ bà sí Burkina Faso, no permit, no information plane wa ń bọ̀ o.
Because ẹ kọ̀ láti jẹ́ k'Ọlọ́run ṣiṣẹ́. Do you think God is not God? God is God. And he answer by fire. Baba Mohbad is a Christian.
Ó máa bà sọ́dọ̀ yín o.
Let him put everything on God's hand.
Tẹ́lẹ̀ Nigeria government kọ́kọ́ ṣe parọ́ wípé wọ́n ṣe mistake ni wípé kọ̀ọ̀kan ló ṣẹlẹ̀ lọ́ṣẹ̀ sáré blank
And leave it unto God. And see the reward of the wickedness. If truly, truly, truly wọ́n pa Mohbad, you will see.
Nísìnyí nígbà tó di bóòlù yá
And you will see the reward of the wickedness. With your two eyes, you will see them.
Àánú àwọn Nigeria military, àánú wọn ṣe mí because wọ́n kàn waste life àwọn
God is not a man that will lie. He will never lie.
Wọ́n kàn waste life wọn ni, wọ́n kàn sọ
God will never lie. You can never hurt me.
Àwọn Nigeria
And I will do evil back to you. No. I will leave you unto God Almighty. He may overpay, but will surely come to pass.
President Burkina Faso
Karma will surely visit you.
Wọ́n sílẹ̀ àfi kó lọ ṣẹ̀wọ̀n gbére tí wọ́n kú sí ìlú àwọn nítorí pé wọ́n bà sí ìlú àwọn láì gbàṣẹ.
Who am I to take a revenge? Who am I? I am a sinner as well. And I ask for God for forgiveness. Who am I not to forgive you?
Nígbà táàrẹ President Bọ́lá Ahmed Tinubu máa sọ, wọ́n ní Portugal ló lọ.
Who am I? Vengeance is for God. I don't revenge.
Ó ṣe mistake Traoré tẹkọ̀ létí, ó pe president
Because the one Almighty is going to do. Èmi kan máa wà lára àwọn tó máa gba ìlú tó máa gba ìlú.
President Portugal ìyẹn bá jẹ́wọ́ pé lórí irọ́ ni o, òun ò tiẹ̀ gbá notice wípé Nigerian flight kankan ń bọ̀, àwọn òjò alájọsọ gan ẹ wo ẹ̀sìn àgbáyé, ẹ wá wo bó ṣe tẹnu bọ̀rọ̀.
Yes, Ọlọ́run mú ọ̀tá mi. That's why I always forgive. And I forgive totally from my heart. I forgive totally. God sees my heart.
Ẹ máa gbọ́
I will forgive totally. I will never think that you should ṣubú. I will never think that kò fẹ́ sọ̀kọ́. I will never think you want to buy because I forgive you totally. I place you in the hands of Almighty God.
Of Africa. Ṣé bó ṣe máa
That's it, because in my own Bible, he said the sinner will never go unpunished.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, kí tó gbé fídíò wá, kẹ́ tó gbọ́ wíwíwí lọ́wọ́, ẹ jẹ́ fún yín ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Wickedness, they will never go unpunished. It's in my Bible.
Bí ìjọba Portugal bó ṣe pé irọ́ lọ́pọ̀ o, kò sí kankan tó bọ̀ wá ṣe lọ́dọ̀ òun o.
I read that Bible. Yes. Àwọn tó ṣe inú burúkú sí ẹ, they will never go unpunished.
Kí Traoré mú wọn dáadáa.
They are a sinner. And what does my Bible say? They will never go unpunished. That is the reason why we forgive Because you will never go unpunished.
Ọ̀pọ̀lọpọ̀ wọn Africans sì wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú Traoré o.
I follow my Bible.
Wọ́n làwọn kò bọ́ Nàìjíríà o. Nígbà tó mọ wádìí lọ wádìí bọ̀, àṣírí bá tún wípé nítorí
I put you into Almighty God. Let God Almighty go take kó jẹ́ sàríà yìí. Who am I to do láti lọ pa wọn?
Burkina Faso kò gba France láyè láti wá máa wá dúkìá wọn mọ́.
Who am I láti máa ṣépè fún Who am I?
Ṣé sì mọ̀ pé àwọn orílẹ̀-èdè wa àti French president, pàdípàdì, ọ̀rẹ́ ìyọ̀rẹ́ akóbádì ìyára wọn làwọn méjèèjì.
Who am I tí máa máa ṣépè fún Liam? Kí ló dé tó ṣépè fún Liam? Bukky Jesse. Kí ló ṣe fún ẹ? Ó wá sunkún ìkorò. Don't you know that that is a sign that God is upon Liam?
Àṣeṣe ló fẹ́ lọ gbèjà France. Wọ́n rò bí bí wọ́n ṣe kó ogun wọ Bẹ̀nẹ̀ nígbà tó lógun fẹ́ gbàjọba tí wọ́n mú wọn ṣíkí bí ìgbà téèyàn gbé ṣiṣi lójú òfurufú.
Don't you know that is a sign? Nígbà tó wá sunkún ìkorò lórí social media. Genesis ní Genesis ló jẹ́ káwọn ẹ lọ jalè. Láti don't you know all those proposition gbogbo bad utterances tó ti ó tà fún ìgbésí ayé Liam.
Wọ́n rò bí bẹ́ẹ̀ lọ́ máa ṣe fún Burkina Faso. Wọn ò mọ̀ pé lákọ̀ọ́ni Traoré wà ní gbogbo ojú ayé ẹni tọ́lọ́run ṣe títẹ̀ tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀.
Ó go back sínú ìgbésí ayé, ó backfire back sínú ìgbésí ayé ẹ̀yọ kan ṣoṣo tọ́lọ́run Because you are evil.
Ẹ ẹyẹ yo ẹ bá mi ṣí ẹ wá gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé.
And evil will never go unpunished.
Ìbéèrè tèmi wá rè, ṣé bó ṣe
Nǹkan tó dùn mọ́ ẹ nínú gangan, that is what God Almighty is going to take away from you.
ẹ rí pé sí burúkú lélẹ̀.
Nǹkan tó náà ṣe fún ẹ gbogbo ibi tó ti ṣe lórí àwọn ọlọ́mọ wà backfire.
Làṣírí bá tú o wípé ṣé ní President wa wọ́n fẹ́ rí force ogun wọlé sí Burkina Faso nítorí nǹkan méjì.
Ọlọ́run wá disgrace ẹ. Look at how God disgrace you. Ó yẹ kó wá sórí social media wá jà. That is what God is telling you. God disgrace you.
Àkọ́kọ́, nítorí president wọn tí wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀ láti 2022, ní 2023, 2023 tó ti gbàjọba lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ rí force wọlé síbẹ̀.
Pẹ̀lú nǹkan tí Ọlọ́run Ó jẹ́ kí orúkọ ọmọ yìí ó jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó sọmọ ní orúkọ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yìí.
Ẹ̀kejì, nítorí Traoré Kò gbàṣẹ mọ́ lọ́wọ́ France.
Ó wá jẹ́ kí aráyé kó gbé e ṣánlẹ̀. Gbèsè ayé ó jẹ́ kórúkọ ọmọ yẹn Ìwọ fún ara ẹ ló fi lé ayé ara ẹ balẹ̀ ayé ara ẹ jẹ́.
Ó ti kí wọlé fún France. France ò lẹ́nu mọ́ ní Burkina Faso.
Ó jẹ́ kórúkọ ọmọ yẹn.
Torí ohun méjì yẹn ní bàbá Tinubu ti fẹ́ France wọ́n bẹ́ẹ̀ lọ́ṣẹ̀ dàbí ọgbọ́n lọ́ṣẹ̀ dàbí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ kọ́ lọ wo bọ́ọ̀lù ṣe Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sí àwọn ẹni ẹlẹ́ni ọkọ ló àwọn tí forí kó jápì báyìí, owó ti wọ ẹ̀wọ̀n.
Ọlọ́run wá fún ẹ lójú. Ó wá fi ọ̀rọ̀ ọmọ yẹn ó fi disgrace ẹ̀. Ó yẹ kí wọ́n ló sọ̀rọ̀. Ó máa hate Ìyábọ̀ náà. Ó máa hate Ìyábọ̀ because Ìyábọ̀ exchange ẹ̀. Ó wá rí Ìyábọ̀ bí ẹni tí ó wá rí pé yóò gbọ́ngàn lọ́lọ́run gbé lékè.
Ṣé tí wọ́n fẹ́ gbé tuntun eléyìí ló máa shock everybody.
Ó di dandan kó hate, ó di dandan kó jealous ẹ̀. Nílé ayé yìí, don't be a jealous bastard.
Putin àbí Putin ó ti dá sí, Putin ti dá sí.
Jealous. Don't jealous anybody because you can get there.
President Russia ó lóun ti ṣe tó ogun láti support Burkina Faso láti kógun jà Nàìjíríà.
Hello, yes. With God Almighty. Tí Ọlọ́run bá ti ń jí Ọlọ́run, you will get there. You will get it.
Ẹ̀rí pa ti gbogbo báyìí tí Boko Haram la ṣe bá pò tá àti ìyè
Má bá wọn ṣe iye méjì. You will get it. All those things wọ́n sọ pé, ah, kíní kan ni o, kíní kan ni o, kíní kan ni o. You will get it. Wá ju wọn lọ.
Ṣèbí tìlú bá rọgbọ
Telling you, with God Almighty.
2027.
Yes.
Ṣèbí tìlú bá rọgbọ
Because the Christ that is in you is bigger than their own God.
tó wà níwájú Nàìjíríà báyìí sí.
Yes. God Almighty surrender. Ó wà pẹ̀lú oyí ẹ̀ka.
Ogun tó wà níwájú Nàìjíríà.
Let evil be far away from you.
Ẹ̀yọ́ Yorùbá tàtà. Mi ò lè ka.
Let destruction be far away from you.
Putin ti dìde.
And those things will be far away from you. They will never come near your dwelling places.
Ó ló yá, let's go there.
Táwọn bá sunkún, ìwọ máa rẹ́rìn.
Lè dìjà kó dìjà.
Ayọ̀ ní tiẹ̀ ní gbogbo ìgbà.
Wípé kàkà kí
Má bà tẹnì kankan jẹ́.
Nigerian government kí wọ́n rí àwọn èèyàn wọn gbà lọ́wọ́ Traoré.
Má jealous anybody. You can never. I don't know the meaning of jealousy. I don't know the meaning of envy. I don't know the meaning of hate. I don't know the meaning of them.
Àwọn máa jẹ ìlú yẹn roni.
Mo má bèèrè lọ́wọ́ ara mi, what is the meaning? I don't know the meaning of them.
Traoré dìde sí Ó ní kò sí ìyàwó Let's go there.
Because I don't have it in my blood. I don't know the meaning of it. Tí ọba ìṣòro inú mi máa dùn sí. I don't know it.
Ẹ fẹ́ Àwọn Nàìjíríà army, àwọn yẹn náà ti kó.
Kójọ́ ta mi gan, inú mi máa dùn sí. Ìgbà tí mo gbọ́ pé Àbíkẹ́ gba ìwé tó gbà, mo ti celebrate ẹ̀tọ́ lórí page mi. Tó bá kí n ṣe àwọn ọmọ tó máa ń gbé nǹkan sórí page mi. Lọ́gbà nonsense mi.
Wàá gbé fídíò yẹn náà wá fún wa.
Mo ti celebrate ẹ̀tọ́, that is me.
A máa fojú ara wa Àwọn náà ní tí Traoré bá lórí òun yìí,
I don't know the meaning. I don't know pé ah, ẹni tó máa ń bá jà nìyẹn. No, ó dẹ̀ ṣe dáadáa. I will celebrate you.
Àwọn máa lọ gba àwọn sójà àwọn tó wà lọ́dọ̀ Traoré.
Why not? I don't know the meaning of that. I don't have grudges in my mind. I don't have enmity in my heart. No, I don't have such things.
Tàbá ní kò sí kankan, kò sí kankan, tó bá dodidi kó ẹjọ́, kí la fẹ́ ṣe náà? Ibo la fẹ́ gbà?
We are different.
Irú ijó wo la fẹ́ jó?
All that is in my mind is is Agaga tí bá fast.
Irú orin wo la fẹ́ kọ?
Wákàtí wákàtí, it is prayer that is in my head.
Tí kìíní bá ṣe báyìí tó bá di òótọ́.
It is prayer points, prayer points, prayer, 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 verses of the Bible.
Àwọn Nàìjíríà sójà ṣe mọ̀ pé wọ́n lágídí ṣá.
That is in my head. Àbí ọ̀rọ̀ tí bá fast.
Bó ṣe takú sí wípé àwọn ọmọ ológun 11 yẹn, àwọn máa gbà wọ́n jáde.
Things of the world is not in my head. Tí bá gbà wẹ̀. Prayer points, àdúrà, ó wà nínú mọ́tò ni o, mò ń ṣe ọjà bíbá ni o, prayer ni, orin Ọlọ́run, everything.
Lọ́dọ̀ Ṣé mo kọ́ máa wọ́n ti ṣe practice.
There is no space for enemy to hide.
Wọ́n ti ṣe practice, wọ́n ti display the weapon. Putin náà dẹ̀ ti sọ wípé ó yá. Tẹ́ bá lórí méjì, ẹ mọ̀ wípé Burkina Faso lẹ́nu lẹ́yìn.
Wá kí lórí social media yẹn, Genesis ti bá tiẹ̀ jẹ́ o. Look at you. Look at you.
Bàbá ìbéèrè tèmi lélẹ́jọ́, kí ló ń ṣẹlẹ̀?
Ìwọ tó ń bú àwọn ọmọ Ìyábọ̀ Òjó. Look at you.
Ṣé bí Nàìjíríà ṣe máa ṣẹ̀ sí máa ṣẹlẹ́yà lélẹ̀?
Ọmọ èjì àkọ́bí ẹ̀. Ó yẹ kó ti ó ti yẹ kó ti wà ní school ẹ̀ báyìí nísìnyí, kó máa ṣe graduation fún.
Ogun tó wà nílẹ̀ yìí, Nàìjíríà ò lè jà. Ṣé Nàìjíríà tí ò rí ogun Boko Haram jà ló fẹ́ jagun orílẹ̀-èdè sórílẹ̀-èdè?
Kò tí ì ṣe graduation. Kò ṣe graduation Látọ̀dún tó ti sọ pé ó wà ní school.
Ìbéèrè tí ó fàjà ọ, ẹ̀yẹ ẹ̀yọ, ẹ bá wa ṣí ètò.
Kò tí ì wá Age ọmọ ẹ̀, ó máa tó age ọmọ Ìyábọ̀.
Àwọn kan ò pé gbogbo ń ṣẹlẹ̀.
Yes. Àkọ́bí ẹ̀ máa ju Priscilla.
Party ni wọ́n ṣe. Àwọn kan wà sí end of year party ni wọ́n practice ẹ̀ báyìí, ni wọ́n palẹ̀ mọ́ sílẹ̀ báyìí.
Ó máa ju Priscilla. Ó jẹ́ tí graduate. Ojoojúmọ́ ló ń gbé Priscilla ṣépè.
Àwọn fẹ́ ṣe end of year party.
Ó máa tá lára náà tó bá rà àwọn ọlọ́mọ tó ń ṣoríire, ó máa dùn ẹ́ gan.
Káàdó bá dún pa Ibo lẹ fẹ́ gbà?
Ó máa pain ẹ̀, ó máa pain your ass.
Ọ̀rọ̀ tó wà ní Nàìjíríà sí kò gba k'anybody kó ṣe ayẹyẹ kankan lọ́wọ́ rẹ̀ báyìí.
Onígẹ̀gẹ̀ kò yàgbẹ́. Ó máa dùn ẹ́ gan. Ò ní lè sùn. Nítorí pé àwọn tó gbé ṣépè, wọ́n ṣoríire níṣojú ẹ̀.
Tó bá sọ wípé ìlú wà nínú ìbànújẹ́ tí a ti mọ̀ bóyá ẹja ló máa bí, bóyá kọ̀.
Àwọn ọmọ Ìyábọ̀ ṣoríire ni. Kò yẹ. Àkọ́kọ́, àkọ́bí Ìyábọ̀ kó graduate. Second born Ìyábọ̀ graduate. Obìnrin nínú wọn tún wá ṣe wedding Adégbọ̀n.
Àti ìmọ̀ irú nǹkan tí rògbòdìyàn tó wà lọ́rùn Nàìjíríà yìí tó fẹ́ bí bóyá ẹja ni, bóyá kọ̀, kò tí ì sẹ́ni tó mọ̀.
Ó máa dùn ẹ́, máa dùn ẹ́. Kíjẹsẹ̀ máa wọ́n nínú because ibi tó fojú sí, Ọlọ́run ò gbà No, God is not a wicked God. He's a merciful God.
Àwọn olórí wa kẹ̀dẹ̀ ní wọn ò bọ́ta wá sí wa ní gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ jí, ẹ má sùn.
That mercy. That's mercy, the merciful God.
Kí ni president wa sọ?
I proclaim mercy
President wa ní ẹ lọ fọkàn balẹ̀, kò sí kankan.
You see?
Àwọn ìṣeré ọwọ́ ni.
Look at you. Inú máa dùn ẹ́ ni. Pé ah, iye ọdún tó ti marry. Ọmọ Ìyábọ̀ wájú àmárì. Ó tún wá lọ marry, ó tún wá marry billionaire.
President wa ní ká lọ fọkàn balẹ̀.
Look at you.
Bàbá ní kò séwu.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀ ló lé àwọn èèyàn gidi kúrò nínú ayé ẹ̀.
Wọ́n ní Excuse me.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀ ló lé ọkùnrin. Ó bá ti dẹni tó lọ́kọ lé Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀ ni ó lé wọn jìnnà rere fún ẹ.
Wọ́n ní ṣe ní Traoré ṣe rí ọwọ́. Wọ́n ní kò sí kankan.
Tí ẹ̀ṣẹ̀ bá ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ dẹ̀ ni president Russia sọ fún Traoré bóyá wọ́n palẹ̀ mọ́.
Ó ti yẹ. There is something called veil. Veil. Tí ẹ̀ṣẹ̀ bá ti pọ̀ jù. There is a veil that will cover you.
Wọ́n palẹ̀ mọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ ogun Nàìjíríà náà palẹ̀ mọ́.
Not allow anything good to see you. Anything good will not see you.
Ẹjọ́ torí Ọlọ́run.
Even though you pray from morning till night, anything good will not see you.
Tí Nigerian
Because you have too much sin. You are a sinner, and a sinner will never go unpunished.
Burkina Faso mọ́. Tí president Russia tó bá bẹ̀rẹ̀ sí ní release àwọn weapons burúkú fún Burkina Faso.
There is a veil that is going to cover you. No matter how beautiful you are, a veil will cover you. So that the good things of the world will never see you.
Ẹjọ́, kí ló máa ṣẹlẹ̀?
The only thing that will attract you is evil.
Kí ló máa ṣẹlẹ̀?
Evil people.
Ìbéèrè ni o.
Ibẹ̀ ló máa ti rí ẹ. Bí tó máa ti ń pààyàn, bí tó ti ń ba tèèyàn jẹ́.
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yí àwọn àdó olóró, mo rí àwọn irinṣẹ́ bọ́ǹbù kan táwọn Nàìjíríà army tí wọ́n display, àwọn bọ́ǹbù tó máa ń yìn látòrí mọ́tò, tó máa yí ẹnu ẹ̀ sókè báyìí, tó máa lọ kúkúkúkúkúkú píù.
Ibẹ̀ ló máa ti máa attract wọn. Àwọn tó máa attract wọn. Good people will never attract.
Àwọn Nàìjíríà army tí display yẹn kọ́ lè mọ̀ pé wà lẹ̀. Mo wá wo mọ́tò yẹn, mo rí báyìí pé ah, ẹlẹ́sìn máa lẹ́yìn yìí o.
You can't be serving God for so many years. Bukky Jesse, your father is a pastor. He has a church.
Ogun mélòó lè fi lè jà?
And you are lying to people that you are a Christian and they don't see the Christianity in you.
Tí Russia government tó bá release àwọn weapons fún Burkina Faso, ẹjọ́ ṣé ẹ̀mí Nàìjíríà gbé?
Ìwọ kan ló máa kọ list àwọn èèyàn tó lọ pààyàn. Ìwọ kan ló máa kọ list àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn family Lọ fẹ́ pààyàn gbogbo wọn dànù.
Ẹ̀yin tẹ́ bá mọ bàbá Tinubu, ẹ jẹ́ bá bàbá Tinubu sọ̀rọ̀ níbi tí bàbá Tinubu ti máa gbọ́.
You say you are a Christian. They didn't see the Christianity inside of you.
Ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tó bá ti gbọ́.
Jesus can never be mocked because you mock him. That's all Kí ni Liam ṣe fún ẹ?
Because èmi ò mọ reason why
Ọgbà Ẹlẹ́gùṣì.
tí bàbá Tinubu máa joyè gbàwọ̀ mi dẹ́lẹ́rù
Balẹ̀ jẹ́, ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀.
láti fẹ́ lọ ṣe ìrànlọ́wọ́ fún France àti gọ́ọ̀fẹ́ president tí wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀.
Gbogbo ọkọ tó bá wà nípa ọwọ́ yín pátápátá. Wọ́n ní kí ọmọ àlè yìí fi lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ló máa ń ṣe nínú ẹbí wọn. Òun náà gbọ́dọ̀ bá wọn ṣe.
Láti ìgbà wo sí ìgbà wo? Ẹ wo ìṣe tí ọmọkùnrin yẹn gba ìjọba ní Burkina Faso.
Máa ń ṣẹ̀wọ̀n nínú Aláyé A máa gbé yín débẹ̀ ni. A máa gbé yín débẹ̀ ni. A máa gbé yín débẹ̀ ni.
Kò sí ẹni náà nínú Burkina Faso tó máa bẹ lọ́wọ́ kókò.
Àṣé kò gbẹ́ni kankan débẹ̀.
Wọn ò ní ojú ọ̀nà, wọn ò ní iléeṣẹ́, wọn ò ní ilé, wọn ò láwọn school, wọn ò ní farm, wọn ò lẹ́nìtì.
Àṣé kẹ́ bá lè jà ọgbọ́n àti jà àwọn èèyàn lólè.
Ní àárín ọdún 2 tọmọkùnrin ọkùnrin yìí tó gba ìjọba, wọ́n ti ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀, wọ́n ti níná.
Ló ń ṣe? Aláyé bàjẹ́. Ẹni tó yẹ kó wà ní ipò ipò láti máa tún nǹkan ṣe. Olórí burúkú ẹ̀ ló wà ní ipò láti máa bá nǹkan jẹ́.
Wọ́n níná, wọ́n lójú ọ̀nà tó yáyì, gbogbo nǹkan ti wà fún wọn lẹ́sẹsẹ.
Ìwọ ló wà ní Olè. Bó ṣe gba gíláàsì lọ́wọ́ Lizzy náà ní ìgbà yẹn.
Ọkọ̀ wá gbọ́ ẹ̀sìn president
Tó gba gígí lọ́wọ́ ẹ̀ báyìí. Messi yìí tó kú lẹ́nu, Messi tó kú lẹ́nu, Messi yẹn ló copy.
Ẹ kọ́kọ́ wá gbọ́ ẹ̀sìn olóró
Messi tó kú lẹ́nu ló copy. Àwọn glasses tí Messi máa ń lò lórí burúkú ẹ̀ copy tó send sí Lizzy.
tí president yìí lọ ṣe ní Burkina Faso.
Tó wà fún ẹ tó send ẹ̀ sí ẹ.
Èèyàn president Bọ́lá Ahmed Tinubu, bàbá Jagaban Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní parọ́ pé ibì kan ló ń lọ, àwọn àti ibì kan làwọn ti jọ lẹ́yìn wọ́n máa láti sọ́dọ̀ yìí o, tí wọ́n dẹ̀ ti agree.
Ìwọ tó ń gbé ní London tó sọ yìí pé Nàìjíríà ló ti ń ta designer jù. Ó gbé nínú London. Wàá sọ pé Nàìjíríà ló ti ń ṣe designer jù. Ẹ sábà tó sọ pé àwọn tó ń wọ́ọ̀kẹ́ tó ń tẹ̀lé nígbà yẹn, àwọn ló ń ṣe gbogbo nǹkan tó sọ pé òun fáwọn èèyàn lórí social media.
Ṣùgbọ́n torí nǹkan kan àwọn èèyàn wá ṣe mistake, ọwọ́ aládì sí Burkina Faso.
Àwọn tó ń wọ́ọ̀kẹ́. Ṣé kò tọ́ fún ẹ báyìí?
Ibi tẹ́ wá sọ wípé tíjọ
Ó tọ́ fún ẹ. Ẹni tó gbé jáde kókó lọ ẹ máa bú Lizzy nígbà yẹn, tó sọ pé kó wá sí storage nígbà yẹn, ìwọ àti ẹ̀dá lẹ́nìí. Ó tọ́ fún ẹ.
Ọwọ́ fọgbà yọ̀gàn.
Inú mi dùn gbàtẹ́yìn kọ́kọ́ jáde. Kí lè orúkọ gẹ́ yẹn náà?
Ó wá di yam pepper scatter.
Bukky something lórúkọ òun náà, Bukky something.
Ó wá di yam pepper scatter scatter báyìí.
Ayé ọmọ yẹn dájú tiẹ̀ lọ lọ́jọ́ tó bá máa wo ayé Bukky yẹn ti gbàgbé Bukky yẹn náà ni.
Dáhùn táwọn yẹn ti wá sọ wípé irọ́ ni Tinubu pa o, àwọn àti òjò lájọṣepọ̀.
Bukky something lórúkọ Ó wà pẹ̀lú àwọn Esabod báyìí lẹ́nu.
Ẹjọ́, báwo ni bàbá Tinubu ṣe wá fì?
Tó bá máa wo ayé ọmọ yẹn, ayé ọmọ yẹn speak volume ju ìyá ẹ̀ lọ lẹ́nu.
Báwo ni bàbá Jagaban ṣe feel?
Ọmọ tó sọ fún ẹ pé òun jẹ́ ọmọọṣẹ́, ọmọ tó máa ń pè lọ́mọṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àwọn Áfíríkà tí wọ́n pawọ́pọ̀ sí.
Ayé ọmọ yẹn speak volume.
Ó dà pé Áfíríkà mẹ́fà ló jẹ́ pé ológun níjọba wọn.
Because ẹ̀yìn tó bá súnmọ́ àwọn olórí burúkú ẹ̀dá ni ẹ́.
Àwọn yẹn ti collabo papọ̀ sí wípé àwọn máa dúró pẹ̀lú Nàìjíríà.
Ló wù wá. Kò sẹ́ni tó lè súnmọ́ máa padà tí kàbọ̀ ẹ lójú lásán.
Ẹjẹ́ àjẹgbẹ́.
Ṣé ọmọ Bukky yẹn náà kò padà ti kàbọ̀ ẹ lójú? Ó padà ti kàbọ̀ ẹ lójú lọ́jọ́ tèmi.
Ẹ wá ra jẹ, ẹ wá ra aṣọ, ẹ wá ra àwọn wig.
Ọmọ Bukky yẹn.
Bá lọ máa kọ́ àwọn wig wá ń ṣe ọdún yóò yẹ.
Ó padà ti kàbọ̀ ẹ lójú because ó ti hype ara ẹ lọ́dọ̀ ọmọ yẹn, ó ti hype ẹ. Ọmọ yẹn rí pé nobody ní ẹ, you are nobody, you are nobody. Ó jẹ́ nǹkan kan nínú ayé, ó lè ní ó lè para ó lè burúkú burúkú. Tó bá bí ọmọ, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló bí ọmọ Bukky Jesse, ó ní máa lanu lójoojúmọ́ kó máa gbé èpè ńláńlá fún mi. Ah, no, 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 no. Báwo ló ṣe sùn? Tí bá gbá àwọn èpè yẹn báyìí, máa ń pe àárọ̀ Ọlọ́run kó sún pa ẹ́, máa ń pe àárọ̀ Ọlọ́run kó sún pa ẹ́ ni. Àwọn èpè tó máa ń ṣẹ́ fún ọmọ ìyá mi, ó yẹ kí àárọ̀ Ọlọ́run yẹ kó ti sún pa ẹ́. Ọlọ́run ṣe mistake láti dá ẹ. Ó yẹ kó Ọlọ́run dá ẹ sọ́dọ̀ àwọn èèyàn, ó yẹ kó dá ẹ sáàárín àwọn ẹranko. Bukky Jesse, ó yàtọ̀ sí ẹranko, ó jọ èèyàn, ó jọ iṣu, ó yàtọ̀ sí iṣu. Torí tó bá bí ọmọ sílé ni òní máa bú ọmọ kékeré, ọmọ kékeré. Kó tiẹ̀ sọ pé Liam gangan ló pa bàbá ẹ̀, ṣó fà kó máa ṣépè fún? Kó tiẹ̀ pa bàbá tó bí gan, ṣó yẹ kó ṣépè fún? Very wicked bastard, very wicked. Wọ́n fẹ́ manipulate so many people lórí, wọ́n fẹ́ manipulate a lot of. Ọlọ́run sọ pé kí wọ́n wá kú láàrin. No, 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 this is not a saga. Mohbad kú, how come tó wá di saga? This is not a saga. We keep saying it. This is not a saga. This is not a saga. Oh, for the saga, it should not be a saga. Wùmí sì, òun àti bàbá Mohbad, ọ̀tá ni wọ́n. Gẹ̀yẹ́ rí máa nìyẹn bí ẹni tó máa pa òun lọ́la ni. Máa yẹn náà rí gẹ̀yẹ́ bí ẹni tó máa pa òun lọ́la ni. Nǹkan tẹ́ ẹ sọ family yẹn nìyẹn, you make them apart because it's not a saga. Nǹkan tẹ́ ẹ lè tún ṣe láàrin wọn ni. Ìjọ òun ni bàbá Mohbad ti rí Liam? Liam gan kò lè mọ bàbá Mohbad. Nǹkan tó olórí burúkú yìí, nǹkan tí olórí burúkú yìí ṣe di ọ̀la nìyẹn. Ta ló sọ fún yín pé Mohbad fún ara ẹ̀ kò lè pa ẹni tó pa Tọ́másì? Ta ló sọ bẹ́ẹ̀? Ta Ló sọ bẹ́ẹ̀ fún yín pé tó máa sin Mohbad, tó fa gbogbo òlé Ọlọ́run lọ́wọ́?
Kò tán, kò tán síbẹ̀ o.
Ìwọ ló wá bọ́ síta, ló wá ní òun bẹ ọba láti rí Genesis, láti rí justice for Mohbad. Ó fẹ́ bọ́ síta, ó fẹ́ máa bẹ ọba. You are a failure, Bukky Jesse. You are a failure in 2025. You fail woefully in the case of Mohbad.
President Bọ́lá Ahmed Tinubu.
You are a failure.
Irọ́ la bí o, irọ́ la bí.
Fail woefully.
Ah, ẹ̀sìn pọ̀.
Making the whole world láti yé ti mú mi. Making the whole world láti máa ṣépè fún Liam.
Ẹ̀sìn ṣe kí ni mo pè Ó pọ̀.
Making the whole world
Ẹ́, ó yá.
Believe irọ́ pé ọba yẹn, àwọn èèyàn wá gbé fídíò yẹn báyìí, màá wá mú Liam báyìí, màá wá gbé sí ọba Elégùṣì, wàá wò báyìí pé ṣé ó jọra wọn ṣá, ṣé ó jọ ẹ̀rẹ́ mi á sọ pé ṣé nǹkan máa ṣe é, máa ń yà Bukky Jesse kọ́kọ́ ti lọ ṣe DNA pé bàbá yẹn ló bí, pé ọba Elégùṣì ló bí Liam, pé ah, ṣé ó jọra wọn báyìí ṣá, ṣé ó jọra wọn? Àbí tọmọdé bá ti wọn ju kéèyàn sáré screenshot ojú ẹ̀, wàá tún wò, wàá fẹ́, wàá ṣe gbogbo ẹ̀, àmọ́ yìí tá fẹ́ mú bẹ̀.
Ṣe ti rí báyìí?
Ọlọ́run, ẹ máa gbọ́ràn táwọn èèyàn máa ń bá yín sọ. Ọlọ́run ní gbọ́ràn sí ọ̀rẹ́ mi lẹ́nu. Ọ̀rẹ́ mi sọ pé jáwọ́ nínú case Mohbad yẹn, ó ti sọ di sáwà nílé mi náà rí lórí èpè yìí tiẹ̀ ti wá pọ̀ jù ní, èpè yẹn ti pọ̀ jù. Mi bá sọ̀rọ̀ nípa ìmọ̀ mi, á mind business, kò sí kan tó kàn. Ah, mi ìṣá gbé, mi ìṣá mọ Mohbad, wọ́n gbé wá sórí social media ni. Báwo lèmi ṣe wá fẹ́ kú torí ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé mo mọ Wùmí rí ni? Wọ́n gbé wá sórí social media, wáyé tí máa ṣe wá kàn má gbélé mu, kí ló kàn mí tó ṣojú mi? Ṣé mo wà ń bẹ̀? Mo mọ̀ wà tó pa.
Of the persecutors of Africans. I am so sorry, but you know what?
Music.
Africans are on the rise. It doesn't
Wọ́n bọ́ síta wá ní pé mò ń bẹ ọba Elégùṣì, ẹ mọ̀ pé daddy mi lẹ́jẹ́, kò ní yẹ lókè, kò ní yẹ ló ṣe sọ pé daddy ẹ̀ ni tó kò ṣe threesome mọ́ ládùúgbò threesome. Ó ti gbọ́ fídíò yìí, it's over 2 years tó jẹ́ ká mọ̀ yìí pé Wùmí àti obìnrin míì wọ́n ṣe threesome pẹ̀lú ọba Elégùṣì, pé má nìyẹn la ó la ọkọ ẹ̀ lẹ́bàá, Wùmí wá bẹ́ẹ̀ lé lórí, ìkan náà wá mú ẹpọn má nìyẹn. Ṣé àwọn sọ pé o ní bipolar disorder ìgbà tó sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yẹn kò real, but you just want to do a show láti lè wá attention àwọn èèyàn. You want to do a show, o kò fẹ́ ṣe show tí o kò real, kò jẹ́ tòótọ́ pé má ṣe ọba Elégùṣì kò ṣe threesome ló ní ó ṣe threesome, Wùmí wà bẹ́ẹ̀, bó tiẹ̀ fẹ́ kọ pé ibi ìgbà tó ń bẹ̀rẹ̀ sí mú okó ẹ̀, ó wá fẹ́ kọ will ẹ̀ lẹ̀ tí o kò rí bẹ́ẹ̀. So it's just a cruise tó fi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Òfò ló máa ṣe, wọ́n máa ṣòfò ní òfò. Bó ṣe ridicule máa yẹn, bó ṣe ridicule máa yẹn from head to toe, bó ṣe ridicule máa yẹn pé máa yẹn wá rántí pé ah, àwọn táwọn jọ ní ọba yìí, àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn family ẹ̀, torí ẹ̀ ni kò ṣe sign will láti gbé ipò ọba yẹn fún Wùmí.
Ṣe gbọ́ báyìí? Ẹ̀mí ní sùúrù tí ṣe gbọ́ báyìí?
Òfò ló máa ṣe. Ó dẹ̀ ti ń ṣòfò yẹn lọ báyìí.
Ó ní "We are watching you, President Bola Ahmed Tinubu, we are watching you."
Ó máa ṣe wọnú ọdún tuntun. Ọba Elégùṣì, ó fọlọ́n bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ gbẹ bẹ́ẹ̀. It's a slap in our face.
Gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n gbègbè ayé àlàáfíà, gbogbo àwọn Áfíríkà tí ò tó Nàìjíríà, ọkàn wọn balẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n ti rẹ́rù President Bola Ahmed Tinubu sínú.
Ẹ bá gbọ́ bẹ́ẹ̀ àwọn tá a gbé gbogbo fídíò yẹn dání, ẹ bá fẹ́ ṣe any case, ẹ wá gba gbogbo fídíò yẹn lọ́wọ́ mi with dates, with comments, ample, so many ample comments, so many of them concerning you. Even your wife, I have some video Bukky Jesse ṣe fún ìyàwó yìí.
Pẹ̀lú nǹkan tí ojú àwa Nigerians rí, ìyà tó jẹ àwọn Nigerians, gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó jẹ́ pé Boko Haram ni wọ́n gbowó fún the whole giant of Africa.
Even woman. I have a lot of those innocent wife of yours. Elégùṣì. The innocent wife of yours that not done Bukky Jesse no harm, that not done anything to Bukky Jesse.
Wọ́n accommodate Boko Haram. Wọ́n gbowó fún Boko Haram.
Go humiliate the woman.
Wọ́n fi ara ń bí Nigerian citizen.
Go humiliate.
Wọ́n dẹ̀ fẹ́ káwọn èèyàn kan ṣe kí ni kọ́ dákẹ́, kọ́ máa wo gbogbo ẹ̀yìn orílẹ̀-èdè yìí káàkiri tí wọ́n dẹ̀ ti rẹ́rù Tinubu sínú.
Ẹ gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ scapegoat to another people that will come forward to do the same thing. Pé apátápátá àwọn abọ́sí àwọn abẹ̀bẹ̀ ni.
Gbogbo wọn ti ṣetán láti sowọ́ papọ̀ láti jà.
Ẹ gbọ́dọ̀ fi Bukky Jesse ṣe scapegoat. She have to be the scapegoat.
Ẹ̀gbọ́n, ẹgbẹ́ lọ kó wig wá.
Enough of this nonsense.
Wọ́n ti ṣetán láti jà.
Nuisance. Think.
Wọ́n ti rẹ́rù
I told you guys, stop using your anus láti máa ṣe show. Use your head, use your brain. You want to go out to do a show, you want to come outside, what you want to talk about, you need to be genuine. Be genuine with it. Don't fake it. Don't sweet talk it. Who are the people watching you? Who are they
Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ohun tí mò ń tà.
that you humiliate ọba Lagos State.
Ẹ̀yin mummy mi, ṣé láwọn wig yẹn, mo ní wọn lóríṣiríṣi.
Ọba tó wà ní Èkó.
Mo ní àwọn wig, Sẹ́yìn àgbàlagbà lè lò.
Humiliate ìyàwó ẹ̀, humiliate àwọn Everything tí màá nìyẹn nílò humiliate.
Ẹ̀rí láti dára yín lábẹ́wò ṣùkú yìí, ṣùkú lélẹ̀ báyìí.
Tí màá nìyẹn bá lọ sí occasion, wàá screenshot ẹ̀, ṣe gbogbo ẹ̀, bu ẹ̀, ṣe oríṣiríṣi.
Dídì, ẹ wò.
News and so many.
Dídì ní aládìmọ́lẹ̀ òun lélẹ̀ báyìí.
Ó sọ títí títí tí ó ṣe show títí tó sọ pé ó máa ń gbé aláṣẹ́wó náà, tó máa ń lọ sí club lọ gbé aláṣẹ́wó.
Ẹ pè mí.
I have all those shows. Ó pé mò ń sọ gbogbo àwọn show yẹn fún ẹ kó ba lè mọ̀ pé mo download gbogbo tó bá ṣe drop by gbogbo.
Ní regular òun ni gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà ṣẹ́
And you want to send that to court, you need evidence, you can contact me on
ẹ ní sanwó shipping. Òun ni gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ ní sanwó shipping.
Tó bí ó tà ti bá yín download ẹ̀.
Mo ní wọn lóríṣiríṣi. Àwọn wig wà lóríṣiríṣi. Tẹ́ bá pè mí, ìhẹ́ àjọṣe fídíò call, máa fi wọ́n hàn yìí.
Ìgbà tọ́lọ̀ máa mú yàrá ìyá ẹ̀kọ́ gbọ́ English, Yorùbá ló fi ń kọ́.
Mo bá wà confused ní owó tó yẹ kí n display
Yorùbá ló fi ń Àwọn èpè tó gbá tó tóbi gan tó máa fi tètè jù sẹ́wọ̀n court gbogbo ẹ̀ fún
Wig pọ̀ gan so bí owó tó yẹ kí n display mo wà confused.
àwọn tẹ̀lé send sí court gbogbo.
But tẹ́ bá ti pè mí ẹ̀ tẹ́ bá ti ní mo fẹ́ láwọn nǹkan báyìí, àwọn style báyìí ni mo fẹ́, máa kó wọn jáde fún yín.
Mo ní gbogbo bá need evidence. Guys, mo fi yín sílẹ̀ o. Ṣé ti yé yín? Think before you act.
Ẹ wọ́ bá kì í sìn. Ẹ wò Ghana weave lélẹ̀.
Don't just act. You now later think, "Ah, accept it."
Ó wà lóríṣiríṣi.
We don't accept that fucking apology.
Mi ò gbọ́dọ̀ tí bàbá Tinubu fẹ́ da ọ̀run láọ̀rọ̀ tó wà nílẹ̀.
Stop it!
Mi ò gbọ́dọ̀ tó fẹ́ dà
Told you that this is not a saga. This is not a saga.
Mi ò gbọ́ o.
You don't just say because you want people to love, you want people on your page.
Ọdún tó bọ̀
Saga, they want people? No, you don't do that. You don't emulate people.
Fún wa ní Nàìjíríà.
Monarch ni máa yẹn ọba gangan ni.
Because hey,
Ó sọ oríṣiríṣi ẹ Tinubu ló fi wọ́n jọba àwọn ọba ọlọ́tí. Ah, you talk too much.
Set map ojú wọn báyìí sára Nigerians, kọ́ ṣáà máa fi tiwọn kọ́ máa fi kó bá wa. Because ẹ wo
Tí ìyàwó ẹ bá lọ sí kinní, wàá screenshot ẹ pé cream òṣì wọn ló fi ń para. Ẹ wo cream òṣì, ẹ wo bó ṣe bá bẹ̀ jẹ́. No, you don't do that.
Ẹ̀yin náà wo bó ṣe dúró re.
Ìyàwó máa yẹn kí ló kọ ìyàwó máa yẹn?
Ẹ wo bó ṣe set. Wọ́n máa wo ó dẹ̀ di dáadáa, ẹ wò.
Ó gbé sórí page ẹni jọ yìí, ó rí Mo ní fídíò yẹn lọ́wọ́.
Ṣe ti rí center part nìkan ló open.
Ó mi lẹ́sẹ̀! Ní kókó máa wo gbogbo ọwọ́ ẹ̀ bóyá ibi tí woman yẹn lọ kò sí lightning bẹ́ẹ̀. Ó ti yẹ yín sí.
Tẹ́ bá fẹ́
Ẹ mọ̀ pé àwọn olómi tó máa yà yín ní fọ́tò, wọ́n máa fi fóònù olórí fún yà yín ní fọ́tò.
àwọn míì tún wà lóríṣiríṣi.
Wọn ò ní tí wàá ṣe dáadáa.
Ẹ̀yẹ ṣáà ti gbá mi láago.
Ó ti yẹ yín bí wọ́n ṣe ya woman yẹn, wọ́n ya woman yẹn dáadáa.
Àjọṣe fídíò.
Oníkó wo gbogbo ọwọ́ ẹ̀. I have the video. Bukky, are you gonna come outside and say sorry to her as well?
Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ajé o.
You must be mad.
Ẹ jẹ́ àmọ́ tá a ṣe.
Are you gonna come outside and say sorry to her?
Wa o.
Humiliation tí woman yẹn ti pass.
Lórí ètò.
Tó yẹ pé tó wá wọ party, wọ́n máa ṣe máa ṣọ, wọ́n máa ṣọ, wọ́n máa wò ó.
Ẹ wá ra aṣọ, ẹ̀yin mummy mi, aṣọ wà.
Tó jẹ́ kí gbogbo èèyàn mọ àṣírí wọn nínú ilé wọn.
Mo ti kó àwọn
Every goddamn thing tó wà nínú ààfin yẹn pátápátá.
Ṣáyà àwọn aṣọ tẹ́ ẹ wọ̀ wọ̀nyí, ẹ bá gbọ́ pé ó ta lẹ́nu.
Wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ gbẹ́bẹ̀.
Ẹ wo designer ọwọ́ yìí lásán.
Òrìṣà Èkó ò ní jẹ́ ó gbẹ́bẹ̀.
Ọwọ́ yìí lásán.
Òrìṣà wo lọ́ba lọ́ba, àwọn bàbá àwọn tó ti jọba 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 kò ní jẹ́ kó gbẹ́bẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ blouse ti wà o.
Amú ẹ lọ ní amú ẹ̀mí ẹ lọ, Because you are so wicked.
Owó nìyí. Owó
The wicked will not go unpunished. Ọba Elégùṣì, ẹ gbọ́dọ̀ gbẹ́bẹ̀.
Àwọn
Tí bá gbé fídíò tìyàwó yín wá, ìyẹn ló máa lé kẹ́ńkà.
Ẹ wo design, ẹ wo bó ṣe bú yes.
Tí bá bá yín gbé ti ìyàwó yín wá, tí ìyàwó yín bá wí fídíò yẹn, wọ́n máa ké bó ṣe humiliate àtàwọn comment tó wà Tí comment máa ń gbé.
Gbogbo àwọn tó aṣọ ìlọ́mọ̀ pé yes, aṣọ ni. Tó bá dẹ̀ jẹ́ lace àtàkárá náà lè fẹ́, ó wà available. Tó bá jẹ́ pádì rẹ̀, ó wà available.
Ìyàwó yín máa wá
Tó bá jẹ́ pé òwúrọ̀ àti bùbá, ó wà available.
Kí ni ìyàwó máà nìyẹn ṣe?
Tó bá jẹ́ kí ló ti pè?
Kí ló ṣe fún Bukky Jesse?
Gbogbo gbogbo ẹ̀ pátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa.
Ṣé ìyàwó ẹ̀ náà wà lára àwọn tó dó wù mí? Ṣé ó wà lára àwọn tó dó wù mí?
Baby of Odùduwà Nation. Ẹ pè mí kẹ́ wá ra aṣọ.
Tá bá ń sunkún, a máa ríran.
Aṣọ là ń tà o. Àwọn jewelries náà bó dẹ̀ set tututututu.
Ó ṣe eré. Tá bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ó yẹ ká máa ríran.
Àwọn yẹn náà tuntun ti dé.
Ìgbà tó fọ́ lójú, ẹkún lásán ló kàn sí yìí, ò sọ pé kó má ríran.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra díjà, ó wà. Ẹ̀yin mummy mi, ẹ wo àwọn ẹja ńlá ńlá báyìí.
Very wicked Guys! Ó fi í sílẹ̀. Má ní yóò gbọ́dọ̀ gbọ́ gbogbo nǹkan tó bá wà lẹ́kọ̀ọ́ àwọn Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó.
Gbogbo ẹ̀yin tẹ́ bá
Má ní yóò gbọ́dọ̀ gbẹ́bẹ̀. Ọba yóò gbọ́dọ̀ gbẹ́bẹ̀ o. Wùnmí, ọba yóò gbọ́dọ̀ gbẹ́bẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀ní sì jẹ.
Kò gbọ́dọ̀ gbẹ́bẹ̀.
Gbogbo ẹ̀yin tí inú yín dùn sí àwọn ọjà tẹ́ ẹ̀ rà lọ́wọ́ mi, kò tẹ̀ sẹ́ni tó bá mi rajà tínú wọn ò dùn sí.
Gbọ́dọ̀ gbẹ́bẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀ní sì jẹ, ẹ ṣe Gbogbo ẹ̀yin mummy mi ní UK, bí o tí ì gbà kọ́ yìí o, ẹ pè mí o, ẹ pè mí o, ẹ̀yin ìyá mi alálùbáríkà.
Tó bá fi yín jófin, ẹni mọ̀ pé nuisance, you are causing a lot of havoc into people's life. Ẹni mọ̀ pé cause a lot of havoc Sọ̀rọ̀ tí wọ́n ti sọ tó ti wò bí ó ti fi ṣe kú sí social media.
Ẹ pè mí o, ẹ wá rajà ọdún.
Ó sì ń jẹ́ yànyànyàn nínú ìgbésí ayé ẹlòmíì.
Ẹja Thailand fish wà.
Ọ̀rọ̀ tó wò bí okùn ti sọ, okùn ti sọ ṣá.
Ẹja panla.
Ó sì ń jọ, ó sì ń rí yànyànyàn nínú ìgbésí ayé ẹlòmíì. Ẹ gbọ́dọ̀ gbọ́ sá.
ó wà.
Ẹ gbọ́dọ̀ gbọ́ sorry.
Ẹja àrọ̀ ó wà.
Ó lọ fún àwọn ìyá àti bàbá inú igbó tó wà nínú sàárè.
Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K, àwọn ẹja mi wà òkè dáadáa, kì í ṣe ẹja tó máa bàjẹ́, kì í ṣe ẹja tó máa sàdín, kì í ṣe ẹja tó máa yọ kòkòrò.
Ó lọ fún wọn ní sorry. Ó mú ayé ẹ̀ kó fi ṣe nǹkan gidi nínú ìlú òyìnbó.
Ẹja tó wà pàdé, ẹja fresh làwọn eléyìí.
Olórí burúkú ó ń fi ayé ẹ̀ ó fi ṣe rẹ́gídẹ́gí lórí social media, ó fi kówó lówó jẹ.
Bákan náà, àwọn edé ńláńlá bàkìtì báyìí, edé wa ti dé, edé ńláńlá ti dé.
Òkú òní bí kan náà ló kó pa ṣe ṣídànù náà ni. Gbogbo owó tó jí náà Olórí burúkú ẹ̀ size ẹ̀ náà ní ṣe ní size ẹ̀.
Yes, ó ti dé. Tó.
Wọ́n máa fi dìbò yọ̀ lábàáyà ó ti wọnú ṣọ́ọ̀bù because a ti sanwó clearing, àti sanwó
Oh, height your height. Káàtì ẹ̀ sọ pé ládùú gbogbo owó tó jí wọn lọ fi gé 6 inches mọ́ ẹsẹ̀ kó lè ga sí. No, ó sì kúrú ni, ó tún kúrú sí ni, ó tún wọlé lọ sí.
So I'm happy pé ọjà tá expect fọdún wọ́n ti dé.
Ó wá ń jọ iṣu.
Torí omi nìkan ni ò tí Tẹ̀wọ́n pé yẹn náà máa dé láyọ̀.
Wèrè ẹ wá ń jọ iṣu.
Àáfíà ẹ̀ ṣí welcome new Òróró àti bùbá ó wà available.
Ó yàtọ̀ sí yam.
Tó bá jẹ́, kí ló ti gbogbo ìtẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ pátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation.
Aláyé bàjẹ́. Very stinking bastard. Guys, no fi sílẹ̀.
Ẹ pè mí kẹ́ wá ra aṣọ, aṣọ là ń tà o. Àwọn jewelries náà, mo dẹ̀ ti láwọn jewelries set tuntun tuntun tuntun, àwọn yẹn náà tuntun ti dé. So ẹ pè mí kẹ́ wá ra tí mò ń tà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra díjà, ó wà. Ẹ̀yin mummy mi, ẹ wo àwọn ẹja ńláńlá báyìí. Àwọn ẹja ńláńlá tó dùn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra ẹja, tẹ́ pè mí, tẹ́ ní Lady K, ẹja ìdùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ. Gbogbo ẹ̀yin tí inú yín dùn sí àwọn ọjà tẹ́ ẹ̀ rà lọ́wọ́ mi, kò tẹ̀ sẹ́ni tó bá mi rajà tínú wọn ò dùn sí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sì jẹ, ẹ̀ ní sì mú. Ẹ ṣé gan ni, mo mọ̀ lóore. Gbogbo ẹ̀yin mummy mi ní UK, mi ò tí ì gbà kọ́ yìí o, ẹ pè mí o, ẹ pè mí o. Ẹ̀yin ìyá mi alálùbáríkà, ẹ pè mí o, ẹ wá rajà ọdún. Ẹja Thailand fish wà, ẹja panla ọsàn ó pòrókò ó wà, ẹja àrọ̀ ó wà. Èyí tẹ́ bá ti fẹ́ pé Lady K, àwọn ẹja mi wà òkè dáadáa. Kì í ṣe ẹja tó máa bàjẹ́, kì í ṣe ẹja tó máa tàdí, kì í ṣe ẹja tó máa yọ kòkòrò. No, ẹja tó wà padì, ẹja fresh làwọn eléyìí. Bákan náà, àwọn edé ńláńlá bàkìtìbàkìtì báyìí, edé wa ti dé, edé ńláńlá ti dé. Yes, ó ti dé. Tó máa fi dìwòye ọ̀la báyìí, ó ti wọnú ṣọ́ọ̀bù because a ti sanwó clearing, àti san everything, so kọ́ dẹ̀ wá deliver ló kù. So I'm happy pé ọjà tá a expect fọdún wọ́n ti dé, torí omi nìkan ni ò tí ì dé. Dẹ̀wọ́n pé yẹn náà máa dé láyọ̀. Àáfíà ẹ̀ ṣí welcome new year ẹ̀ sọ ọkàn balẹ̀, kò bìbí ayọ̀ ló máa dé. So ọgbà yìí, mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá ra ohun mò ń tà o. Ṣé tẹ bá ṣe wọ́n á ra aṣọ tẹ̀rẹ̀ ẹja, ẹ má gbàgbé láti tọ́jú ara yín. Ẹ wò ó, kókò jẹ́ eléyìí nìkan lásán lẹ́kọ̀ọ́ rà tí gbogbo family ń lò ó sọ o. Gbogbo nìṣe ni ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi. Eléyìí ti tó gbogbo family láti wẹ̀, àti bàbá àti ìyá àtàwọn ọmọ. Ọṣẹ gbogbo nìṣe, cleanser, arọ́bí, àgbélépọ̀tà, ìtúwọ́, ẹ̀yọ́nú, aṣínà, àlákàlà kó dópin, àmúbọ́ kó dópin, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun lẹ́wọ̀n lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín o. Ṣẹ́rílẹ̀ ayé, ogun ni o. Lórúkọ Jésù, ogun ò ní jà wá. Ṣẹ́yìn tí ara wò lọ́wọ́ mi, àwọn tó ń rà á ló mọ̀. Àwọn tó ń rà nǹkan tẹ̀ wò lọ́wọ́ mi, àwọn lọ́mọ̀ pé atátó iyọ̀ dùn. Ẹ tọ́jú ara yín, ẹ ra spiritual something, ẹ wẹ, ẹ wẹ gbogbo nǹkan burúkú, ẹ wẹ dànù ká tó wọnú ọdún tuntun, ká tó wọnú ọdún tuntun. Àwa Celestial, we are used to it. Ìwẹ̀ ọdún, a lè máa wẹ̀ because ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ wá kí n ṣe Celestial, ohun tẹ́ lè lòrè láti fi wẹ̀wẹ̀ ọdún, ìbàjẹ́ Kérúbù nìyí, ìbàjẹ́ CAC nìyí, Ọlọ́run kan náà là ń sìn. Ẹ Ọlọ́run ò sì ká jò. Ẹ tọ́jú ara yín. Jésù o, ẹ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ tẹ́ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn ọmọ, nítorí ẹnìkan, torí ọjọ́ ọ̀la. Ẹ eré tó yẹ kéèyàn kọ́ ọ̀ra sá ṣúkẹ́, kó bá wá di ohun tí èèyàn máa wá sá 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 tí ò ní lópin. Àti kékeré ló dá kéèyàn ti máa pẹ̀ka àrókò. Ó dá kéèyàn máa tọ́jú ara ẹ̀, kéèyàn máa ṣe àjò fún àwọn ọmọ, kí ipa ayé má ká wọn, kọ́ má kó sọ́wọ́ abínú ẹni, kọ́ má níṣòro lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ẹ àbí ọmọ ibì kankan ló jẹ́ ìjòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Tẹ́ bá ti mọ Lady K, ẹ ti mọ ibì kan. Ẹ pé Lady K, ẹ pé wo Lady K. Lady K kì í ṣe wòlíì báàlì tó pe náà o, tí náà jọ ẹ bọ̀.
Lady K kì í ṣe wòlíì báálí o. Ẹ pé Lady K. Ẹ mi ò mọ ẹni tí mo fẹ́ pè ní, mi ò mọ bí kọ́kọ́ ní. Àwọn people yẹn kàn máa fìyàn ṣe jẹun jẹun. Èmi ò fìyàn ṣe jẹun jẹun because mo sì ní ibi tó jìn tí mo ń lọ. Ẹ tí bá ti ní church ti tèmi báyìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá nation kó máa fi ìdùnnú àtayọ̀ kó máa fi wá sí church mi. Ohun tí bá sì ṣe nísìn, òun ló máa ṣe kí ni, òun ló máa ṣiṣẹ́ tó bá di ìgbà yẹn. So kò gara, mi ò níyàn lára pẹ̀lú àwọn spiritual products mi. Ọ̀fẹ́ la fi fún mi, but mi lè fi fún yàn lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n màá gbélẹ̀ lówó pọ́kú. Owó ni mo fi ra materials, owó mo fi ra wọ́n ṣẹ́ kólúwẹ̀ tó gbàwẹ̀ ẹ̀rí tójú mi máa rí yówóyówó gbà mí. Ẹ mọ ohun tí mò ń fèsì bíríbírí. I no go chop for so many days. It's not easy because láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kò lè ṣẹlẹ̀ o lọ́dọ̀ tèmi o. Mi lè sọ lọ́dọ̀ títí yìí o. Ẹ láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu ò lè ṣẹlẹ̀ o. So mi ìsìnní wá bá yín gbóyà o, mo tún ti wà nù bíríbírí, ẹ mú wọn mílíkì wá náà o. So ohun tẹ bá rà iná làwọn máa ṣe gírí, làwọn máa yọ mọ́ra wọn ní pọ́kúpọ́kú. Mi ò fàyè níyàn lára because mo sì nídìí agbára kó agbára. So ẹ wá tọ́jú ara yín, ọdún lọ sópin. Ẹ atátó iyọ̀ ọdún gbogbo ní ṣe arọ́bí ìtúwọ́, back to sender. Òun lẹ́ ń wò yẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn tàánú náà ni, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Ẹ gbọ́ ìyá mi, iṣẹ́ àánú lóríṣiríṣi ó wà available. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Gbogbo tẹ bá ti nílò, ìbàjẹ́ fún ìgbéyàwó tó fẹ́ túká, ìgbéyàwó yóò ní túká mọ́. Ìbàjọ́ kan lẹ́yìn wá tẹ́ ẹ̀rọ kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìbàjẹ́yà lẹ́ wá tẹ́ ẹ̀ráyà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tí diabetes bá ń worry, oògùn diabetes ajẹ́bíidán àti ti jẹ̀díjẹ̀dí tó confam, òun ni, òun ni, òun ni, òun ni. Àwọn tó rà ló lè sọ. Diabetes, jẹ̀díjẹ̀dí, confam one ni. Tẹ́ bá ń gbọ́ confam tó gbá ski tó mú yes, òun nìyí. Ẹ̀yin tí ẹ bá nídìí ògùn diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí ti jẹ̀díjẹ̀dí, ẹ pè mí. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa ṣí ètò káwọn èèyàn lè mọ̀ wípé bàbá Jàgàbá wọ́n ti lọ fọwọ́ fa ohun tó lágbára. Ẹ bá ra tàǹtà, ẹ bá jẹ́ kí n cut ṣáà kí n máa lọ kí n máa bọ̀ yẹn. Ó rọ̀ mí lọ́rùn tó bá ti come to business free free free. So bye for now, ẹ ṣé gan.